Ọmọdé màmá bá sẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ ń tẹ́ wa lọ́rùn ní gbogbo ọmọ Oòduà ń wí. Sunday Igboho ẹ̀gàn pé ń kóyin mọ́nù oyin ti lánàá tẹ́lẹ̀ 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 rí. Iṣẹ́ tá a fi rágúnú mọ́ òun ni kó jẹ́ ẹ̀bọ, iṣẹ́ tá a fi rákàlà òun ni kó jẹ́ òkú èèyàn. Èèyàn tá a rán níṣẹ́ yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́ máa ń bá sẹ̀rẹ̀ lọ́ba dé ẹ̀ mọ́. Tóbi lábọ̀ òun ló ti yọrí jagunjagun wá sáyé o, ọ̀jagun ní kó tó wá sáyé. Ọmọdé Túnjí máa ń wé ẹnu mi. Ọmọdé màmá ń wé ẹnu mi bàbá dá mi lọ́lá. Ọkọ̀ rápò ọkọ̀ tó yọ sí máa ń wó ẹnu mi mo lọ́rọ̀ tí mo fẹ́ mọ́ máa dé ẹ̀ mọ́ sọ àti gbogbo ọmọ Oòduà pátápátá. Ẹ jẹ́ gbàngbàrà bọ̀ kákọ́ máa ń dé ẹ̀ mọ́ lọ́wọ́ o. Nítorí àìrèpé ejò níjẹjò níyà lọ́jọ́ ọjọ́ sí. Mọ́ká bá síwájú tí sèvé tẹ̀lé tí paramọ́lẹ̀ ẹ̀ ń kó bọ̀ lẹ́yìn ta ni ó jẹ́ ojú kojú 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 àfàyàfà. Ọmọdé yẹn wọ ikọ́ pàwọ́wọ́ wọ́n mọ̀ lé la ẹ̀dọ́gbọ̀n ìjà kan máa lé ẹ̀ mọ́ lọ́wọ́. Nítorí ẹni agbójú òkùnlé ọ̀gẹ̀dẹ̀ àgbà ọ̀tọ̀ lẹ́ni àfijóyàwó ní tí ò lè gbẹ́bí ìyá ọmọdé ẹ̀ mọ́ lára níṣẹ́. Wọ́n ń bọ̀ Fúlàní jẹ́ àwọn bàbá wa lóko àwòrán ní ìkan fún kọ́ máa ń tó lé mọ́ tó bá rí já. Kìsí lọ́ máa ń dẹ́ ẹ̀mọ́ ti kọ́kọ́ lọ lé Fúlàní wọ́n gbó. Ó lé Fúlàní wọ́n gbó àwòrán nìkan tó jáde tó lọ pọ́ máa dé ẹ̀mọ́ ṣé kó lè kí wọ́n pè lásìwájú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ arágàgà tún gbé sọ́nà máa dé ẹ̀mọ́. Gbogbo arábàrà fáìní wọ́n wá pàdé Sunday Igboho ọmọ adé ẹ̀mọ́ kékàrà kékòrò ní gòmìnà ní jìnnìjìnnì. Ó lọ gàgán ó lọ lé sálúlù wọgbó lọ. Ṣé bógún lọ́mọdé ẹ̀mọ́ fi sí wọn róró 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 róró. Ọmọdé ẹ̀mọ́ wọn kì í lé o. Ṣé bí wọn lọ lọ Fúlàní bí ìgbèrègbèrè eku sí? Ìwọ ló lébò ró wípé kó kẹrù rẹ̀ kó mọ̀ gbòógì ọ̀yà lọ́mọdé ẹ̀mọ́. Gbogbo ọmọ Oòduà pátá nílẹ̀ lóko lẹ́yìn odi. Nítorí wọn ṣe ní parẹ́ ògbódò ọkọ wa. Bẹ̀rẹ̀ láti fẹ́ òye lágbo ó dilé ìmọ̀ràn tójúmọ́ tí mọ́ wáyé o. Nílé ọmọ àgòrò wọ̀ máa báraja owó rẹ̀ mọ́. Tóbi délé òkú bàbá yèyé lọ́ba mọ́ bàjẹ́ wà lọ́dọ̀ aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà. Ẹjọ́ ṣèrà wa lọ́kọ̀ àgbájọ owó láfi sọ́yà ọwọ́ kan wẹ̀rù lórí. Tóbi dé láàárọ̀ fún nílé ọmọ ògbóyè ọmọ ògbóyè gbádé o. Àwọn ọlọmọ ewúrẹ́ láti jẹ lẹ́sẹ̀ gbàgede gbàgede tí gbé jẹ yájọ́ jáde kájọ kíáyà kájọ ọkọ máa lé ẹ̀mọ́ lọ́wọ́. Gbogbo ará Òṣogbo Ọ̀ṣun lápapọ̀ ẹtú yáyà ò ẹ̀ jájọ́ ọkọ máa lé ẹ̀mọ́ lọ́wọ́. Orí mi ò fẹ́ kú kan oníjòyè lé bàbá rẹ̀ náà ní akínyìn ló ń bọ́ màdé jájá. Gbogbo ọmọ Oǹdó nílé ọmọ rẹ̀ jájá òkú nílé kí ló ń gbé ẹkú sẹ́ takuntakun. Gbogbo ará Èkìtì gbogbo yìí àmọ̀ kí o ẹkú sẹ́. Gbogbo ọba aládé ń tó kún wa lọ́wọ́ o. Àmọ̀ kí àmórí balẹ̀ mórí adé. Àwọn oníyájú sọ́ba nítorí ẹni bá yájú sọ́ba owó wa o. Orí ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ ìyọba ló jẹ́. Ẹrú ta ni wọ́n fi jọba sẹ́mọ̀ pé wọ́n ti ń sílẹ̀ tẹ̀ nítorí ẹrú ní ìrántí wọn. Orí òkú kan tá ní ó sùnbùsùn ìyá ń kọ́ lè wọ́n ní ọ̀lùbà lè jẹ́. Ọ̀rọ̀ yìí olóye lólè lóore. Ọlọ́gbọ́n ló lè mọ ohun tágọ́ sí bá wí. Mọ́jà sọ́lá máa bá sẹ̀rẹ̀ lọ. Àfọ́kùkù tí ń dójì ìkan.
Ìgàrọ̀ ọmọ Adéyẹmọ. Dákun jẹ́ kí ọ́ délé. Ọmọ aládìkún dákun jẹ́ kí ọ́ délé o. Ṣé bí wọ́n sí lóòkọ̀ náà lọ́mọ Adéyẹmọ mi wáríyá. Ọmọ aládìkún. Ọmọ ládé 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 ṣe bálá mi ọ̀ládé. Ṣé bá dé bàbá dé ọmọlágbà bálá mi ẹni ẹ̀ bá rí ẹbí. Sunday Igboho. Àdìsá máa ń wọ́ ẹnu mi. Inú funfun bí ẹ mú. Adótì ní lọ́jọ́ ògúnlé. Ọ̀kẹ́ kára kékòrò tí sọ níyọ̀ ní jìnnìjìnnì lọ́mọdé ẹ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ojú rẹ̀ rọ́rọ́ rí ní ọ̀tẹ̀sùn láyà ọmọdé ẹ̀ mọ́. Àwọn akáníbi
Wọ́n gbé dáná rọ́.
Ṣé bí wọ́n ní díkàlù kan ìwọ lọ kú mọ́ lóòrùn ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọlọ́tẹ̀. Sunday Igboho. Ṣé bí dáná ni wọ́n fẹ́ nira wọn lè dá ọmú. Bẹ́ẹ̀ bá sọ pé kò sí gbòòrò ẹ̀bọ̀ ní bọ́ wọn èbí ní dirú wọn. Àfi tí wọ́n bá tẹ̀bà láyé tí wọ́n lọ pọ̀bẹ̀ lọ́rùn ni ọmọdé ẹ̀ màmá ń bá fẹ́ lọ kú fẹ́. Sunday Igboho ó kọ́ mọ̀ ní mọ́ra ó kágbà lágbà mọ́ra ọjọ́ kó dàgbà lágbà má ṣe pé ráníṣẹ́. Wọ́n sọ fún wọn pé wọ́n kú yà ó wọ́n kú òsì wọ́n kú kótó wóró àròyé òrè tí ọ̀ka gbọ́n tí wọ́n hàn bá ká. Ọmọdé láwọn máa ń wọ́ ọmọ òkúta mẹ́ta tí ń bẹ lọ́nà àdínkù. Wọ́n tó mi sọ̀rọ̀ láwẹ̀. Orin májà sọ́lá ọ̀pọ̀ ládìkú. Láti rẹ́gbẹ́ ní kéjẹ́ òun nílé bàbá tó bí ọlọ́mọ lójoojú jàgbá kánú oko. Kọ̀ǹkọ̀ àdínkù ó tún yàgbá kánú ègbè nílé bàbá tó bí ọlọ́mọ májà sọ́lá ìwọ ni mo kó bẹ́rẹ̀ mú. Orin májà sọ́lá. Àdìsá máa ń wé ẹnu ní ibú owó bàbá dámì lọ́la ò bàbá ìsọ́lá. Ṣèlè ẹrú lé bàbá yín ní tọ́sẹ̀. Ìwọ̀nba ládìkú ṣe báwọn ni wọ́n gbà kankan máa ń gbọ́ bí mo ti wí. Ẹbí ni wọ́n fi pẹ́ bàbá yẹn o lọ́mọ ilé aládìkú ṣe kí n wí. Àdínkù ni o. Ìran bàbá ìwọ̀n kì í pa kú, wọn kì í jẹ́ kú. Ìran bàbá ìwọ̀n fi kú bọ̀ rí. Bí bàbá ìbá wá ṣèṣì pa kú kọ́, bàbá yín máa fi tọ́ rẹ̀ ni. Bàbá yín wá sí odò ẹ̀ wọ́n fi tọrọ fọlọ́dì ibẹ̀ nílé bàbá tó jẹ́ ọlọ́mọ Àdìsá ìwọ ni mo ń gbé sí lọ. Ìwọ lọmọ orí ni mo wẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sẹ́ o. Ẹsẹ̀ ni mo wẹ̀ nílé bàbá yóò máyà sọ́lá èmi ò wé jẹ. Nílé bàbá rẹ̀ máyà sọ́lá. Ìwọ lọmọ bá káwọn darí dé o. Ẹ mọ́jẹ̀jà o máa mọ̀ olúwa ní ẹ̀ sì dé. Ṣebí gbàngbọ̀ lámọ́ mú ni mo ṣàlàyé nílé bàbá tó yọ ọmọ. Àjẹ́ ni mú ní gbogbo òde ìwọ lọmọ olúwa ní òrólú. Ọmọ ajá tẹ̀sùn Adéwálé ni ọmọ oṣù tó lé gẹ́gẹ́ lẹ́nu òde àbí gbogbo lẹ́ òkú lára ìlú ẹ̀sà. Nílé bàbá tó yọ ọmọ. Ìwọ lọmọ gbàngbà kú gbàngbà òkú ṣèbí ọjọ́ mìíràn sí nílé bàbá tó bí ọlọ́mọ máa tó bí ó jí. Èèyàn tó bú bàbá yín lẹ́jẹ̀ òkùnkùn pààrọ̀ ọmọ yà sọ́la. A ní tó bú bàbá yín lọ́sọ̀ ó ní nítorí kó tó bú bàbá yín lórúkọ. Ṣé bẹ́ẹ̀ jẹ́ èèyàn nira bàbá rẹ̀ fi mú kan dájí? Àǹgbárí ọmọ lọ́mọ ni bàbá yín fi mẹ́mu. Nílé ìmọ̀ yà sọ́la nílé aládé ikú máa gbọ́ná. Àkànbí mọ̀ rohun tó jẹ́ mi lọ́jọ́ nílé bàbá mọ̀ yà sọ́la. Ṣé bí eegun àbùké ní bàbá yín fi tẹ̀gbá zòrò nílé bàbá tó bí ọlọ́mọ. Mọ́jà sọ́lá ṣe bí wọ́n lọ́mọ sọ méje. Ọ̀sán ìkọ́kọ́ ṣe bóun lọ fi jíjà ogun. Ajímọ̀ gbọ̀bà lẹ́yìn ní ìkejì. Ìran bàbá rẹ̀ tó bá gbọ̀bà lẹ́yìn òjò nírú wọn ni. Lọ́sọ̀mọ́dígbàbọ̀ lọ́wọ́ òjò. Ọ̀tá fàgbà yìí. Àríwọ̀n mọ̀sá. Abáwọn rò mọ́jẹ̀bi tó bá ma ilé tó bá ma lójú ogun lẹ́wọ́ ayédè yọmọjà sọ̀lá bá wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Mọ́jà sọ́lá máa ń bá tẹ̀lé lọ ẹni bá ní òkú olúwa rẹ̀ lákùn ajáde kú tó kú tó kúrò láyé. Èèyàn tó ní ọmọdé Ṣe bóun lọ kídé bá lé. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Ọmọdé màmá bá sẹ̀rẹ̀ lọ iṣẹ́ rẹ̀.
Mo kí gbogbo yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Ṣé wà lọ́rùn ní gbogbo ọmọ Oòduà ń wí.
Ẹ bá mi ṣíà ètò yìí kó délé kó dóko.
Sunday Igboho ẹ̀gàn pé ń gbóyin.
Another Sunday Igboho is a counterfeit.
Ọ̀nà oyin ti lánàá tẹ́lẹ̀ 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 rí.
Tá a bá ti mú original kúrò, fake ló kù.
Iṣẹ́ tá a fi rágúnú mọ́ òun ni.
Wọ́n fẹ́ ṣe bí ọmọ Adéyẹmọ ni wọn ò lè ṣe bí ọmọ Adéyẹmọ.
Ó jẹ́ ẹ̀bọ̀ iṣẹ́ tá a fi rákàlà òní kójú òkú èèyàn. Èèyàn tá a rán níṣẹ́ yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́ pọ́n bá sẹ̀rẹ̀ lọ́mọdé ẹ̀ mọ́. Ṣebí látọ̀run ló ti yọrí jagunjagun wá sáyé o, ọ̀jagun ní kó tó wá sáyé. Ọmọdé Túnjí máa ń wó ẹnu mi. Ọmọdé ẹ̀ màmá ń wó ẹnu mi.
Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lẹ mọ̀ pé ń tà ń pè lọ́rìnjìnà yàtọ̀ sí fake.
Bàbá Dámi lọ́lá. Ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ sí máa ń wó ẹnu mi.
Àwọn ìyá wa nìyẹn.
Mo lọ́rọ̀ tí mo fẹ́ mọ́ máa dé ẹ̀mọ́ sọ àti gbogbo ọmọ Oòduà pátápátá. Ẹ jẹ́ gbàngbàrà bọ̀ kákọ́ máa ní ẹ̀mọ́ lọ́wọ́ o. Nítorí àìrèpẹ́
Ìdágìrì tí ń dá Fúlàní.
ejò níjejò níyà lọ́jọ́ ọjọ́ sí. Mọ́ká bá síwájú tí sèbè tẹ̀lé tí paramọ́lẹ̀ ẹ̀ ń kó bọ̀ lẹ́yìn ta ni ó jẹ́ ojú kojú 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 àfàyàfà. Ọmọdé ẹ̀wọ̀n kíkọ́ pàwọ́pọ̀ wọ́n mọ̀ lé la ẹ̀dàkùn ìjà kan máa ní ẹ̀mọ́ lọ́wọ́. Nítorí ẹni agbójú òkùnlé ọ̀jẹ̀ni àgbà ọ̀tọ̀ lẹ́ni àfijóyàwó ní tí ò lè gbẹ́dì ìyá ọmọdé ẹ̀mọ́ làwọn níṣẹ́. Wọ́n ń pọ̀ àwọn Fúlàní jẹ́ àwọn bàbá wa lóko àwòrán ní ìkẹfọ́ kọ́ máa ń tó lé ẹ̀mọ́ tó bá rí já. Kìsí lọ́ máa ń dé ẹ̀mọ́ ti kọ́kọ́ lọ lé Fúlàní wọ́n gbó. Ó lé Fúlàní wọ́n ń gbó àwòrán ní ìkan tó jáde tó lọ pọ́ máa dé ẹ̀mọ́ ṣé èèpo ní kí wọ́n pè lásìwájú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ arágàgà tún gbé sọ́nà máa dé ẹ̀mọ́. Gbogbo arábàrà fáwọn ni wọ́n wá pàdé Sunday Igboho ọmọ adé ẹ̀mọ́ kékàrà kékòrò nígbò níyọ̀ ní jìnnìjìnnì. Ó lọ gàgán ó lọ lé sánúnù wọgbó lọ. Ṣé bógún lọ́mọdé ẹ̀mọ́ fi sí wọn róró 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 róró. Ọmọdé ẹ̀mọ́ wọn kì í lé o. Ṣé bí wọn lọ lọ Fúlàní bí gbèrègbèrè eku sí? Ìwọ ló lébò ró wípé kó kẹrù rẹ̀ kó mọ̀gbò ìyá ọ̀yà lọ́mọdé ẹ̀mọ́. Gbogbo ọmọ Oòduà pátá nílé lóko lẹ́yìn odi. Nítorí wọn ṣe ní parẹ́ òwòdọ̀ ọkọ wa. Bẹ̀rẹ̀ láti fẹ́ òye lágbo fọ́dílé ìmọ̀ràn tójúmọ́ tí mọ́ wáyé o. Nílé ọmọ àgòrò wọ̀ máa báraja owó rẹ̀ mọ́. Tóbi délé òkú bàbá yẹyẹ lọ́dà mọ́ bàjẹ́ wà lọ́dà láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà. Ẹ já ṣèrà wa lọ́kàn àpájọ wọlá mi sọ́yà ọwọ́ kan wẹ̀rù lórí. Tóbi dé láàárọ̀ fún nílé ọmọ ògbóyè ọmọ ògbóyè gbádé o. Àwọn ọlọmọ ewúrẹ́ láti jẹ lẹ́sẹ̀ gbàgede gbàgede gbígbé ń jẹ yájọ́ jáde kájọ túyáyá kájọ kọ́mọdé ẹ̀mọ́ lọ́wọ́.
Ọmọwùmí Adéyẹmí, you are welcome.
Gbogbo ará Òṣogbo Ọ̀ṣun lápapọ̀ ẹtúyáyá ò ẹ̀ jájọ́ kọ́mọdé ẹ̀mọ́ lọ́wọ́. Orí mi ò fẹ́ kú kan onídòye lé bàbá rẹ̀ náà ni
Show love. Show love ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá.
àkínlódún ọmọdé jájá.
Ọmọ jọmọ lọ.
Gbogbo ọmọ Oǹdó nílé ọmọdé jájá o.
Another Ìmájàsọ́lá is a counterfeit.
Onílé kí ló ń gbé ẹkú sẹ́ takuntakun.
Yóò bá wípé àgbá òfìfo ní máa ń pariwo.
Gbogbo ará
Ọmọ Adéyẹmọ yàtọ̀ sí wọn jọ.
Èkìtì gbogbo yìí àmọ̀ kí o ẹkú sẹ́. Gbogbo ọba aládé ń tó kún wa lọ́wọ́ o.
Ìrántí wọn. Orí òkú kan sẹ́ni ó sùn ṣe ìyá ń kọ́ lè fòrùn ní ọ̀rọ̀ ìbàlẹ̀ jẹ́. Ọ̀rọ̀ yìí olóyè lóye ọlọ́gbọ́n ló lè mọ ohun sábà bí bá wí. Mọ́jà sọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ. Àfọ́kùkù tí kò tí ìkara tí ìkara máa dé ẹ̀ mọ́.
Help me share it.
Dákun jẹ́ kí ọ́ délé. Ọmọ aládìkún dákun jẹ́ kí ọ́ délé o. Ṣé bí wọ́n sí lóòkọ̀ náà lọ́mọdé ẹ̀ máa mi ráríyá. Ọmọ aládìkún.
Bọ́mọ Yorùbá bá gbàgbé ìgbà kan wọ́n ní ìlà ẹ̀kẹ́ ọmọ Adéyẹmọ pé ó rẹ̀ ń tiẹ̀ ní òun kọ́ lónìí.
Ọmọ ládé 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 ṣe bala mi ọ̀ ládé. Ṣé bá dé bàbá dé ọmọ lágbà.
Ìgbà kan náà wọ́n jáde síta wọn lọ́mọ Adéyẹmọ yìí ṣe ọmọ Ìgbòho.
Bala mi ẹni ẹ̀ bá rí ẹbí. Sunday Igboho Àdìsá máa ń wọ́ ẹnu mi. Inú funfun bí ẹ mú. Adótì ní lọ́jọ́ ògúnlé ọ̀kẹ́kàrà kékeré tí sórí ní jìnnìjìnnì lọ́mọdé ẹ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ ni ojú rẹ̀ rọ́rọ́ rí ní ọ̀tẹ̀sùn láyà ọmọdé ẹ̀ mọ́. Àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́. Ṣé bí wọ́n ní díkanlù kan ìwọ lọ kú mọ́ lóòrùn ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọlọ́tẹ̀. Sunday Igboho ṣebí dandan ni wọ́n fẹ́ níra wọn lè dá ọ mú. Bẹ́ẹ̀ bá sọ pé kò sí gbòòrò ẹ̀bọ̀ ní bọ́ wọn ebi ní dirú wọn. Àfi tí wọ́n bá tẹ̀bà láyé kí wọ́n lọ gbọ́bẹ̀ lọ́rùn ni ọmọdé màmá ń bá sẹ́ lọ kú fẹ́. Sunday Igboho ó kọ́ mọ̀ ní mọ́ra ó kágbà lágbà mọ́ra ọjọ́ kó dàgbà lágbà má ṣe pé áníṣẹ́. Wọ́n sọ fún wọn pé wọ́n kú yà ó wọ́n kú òsì wọ́n kú kótó wóró àròyé orin tí ọ̀ka gbọ́n tí wọ́n hàn bá ká. Ọmọdé máa wẹ̀ máa wọ́.
Orí mi wú. Kí ló dé lẹ̀? Káì. Irọ́ ni. Ìyìn nígbà.
The Bluetooth device is ready to pair.
Má ta ìlú ẹ̀
The Bluetooth device is connected successfully.
Àkànkẹ́ máa ń gbọ́ bí mo ti wí. Bébí ni wọ́n fi pẹ́ bàbá yẹn o lọ́mọ ilé aládé kún lé kí n wí. Àdínkù ni o, ìran bàbá ìwọ̀n kì í pa kún, wọn kì í jẹ́ kún, ìran bàbá ìwọ̀n fi kún bọ̀ rí. Tí bàbá ìbá wá ṣèṣì pa kún kọ́, bàbá yín máa fi tọ́ rẹ ni. Bàbá yín wá sí odò ọ̀yà, wọ́n fi tọrọ fọlọ́dì ibẹ̀ nílé bàbá tó jẹ́ ọlọ́mọ Àdìsá ìwọ ni mo ń gbé sí lọ. Ìwọ lọmọ orí ni mo wẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wọ́n sẹ́ o. Ẹsẹ̀ ni mo wẹ̀ nílé bàbá yẹn ò máyà sọ́lá èmi ò wé ìjìnrìn. Nílé bàbá rẹ̀ máyà sọ́lá. Ìwọ lọmọ bá kọ́ bá darí dé o. Ẹ mọ́dẹ̀jà o, ọmọ olúwa ní ẹ ti dé. Ṣebí gbàngbọ̀ lámọ́ òun ni mo ṣàlàyé nílé bàbá tó bí ọlọ́mọ. Àjẹ́ ni mú ní gbogbo òde ìwọ lọmọ olúwa ní òrólú. Ọmọ ajá tẹ̀sùn Adéwálé ní ọmọ oṣù tó lé gẹ́gẹ́ lẹ́nu òde àbí gbogbo lẹ́ òkú láre ìlú ẹ̀sà nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ gbàngbà kú o. Gbàngbà òkú ṣe bí ẹjọ́ mìíràn sí nílé bàbá tó bí ọlọ́mọ máa dé orí òdi. Èèyàn tó bú bàbá yín lẹ́jẹ̀ òkùnkùn pààrọ̀ ọmọ yà sọ́lá. A ní tó bú bàbá yín lọ́sọ̀ ó ní ohun torí kó tó fún bàbá yín lórúkọ. Ṣé bẹ́ẹ̀ jẹ́ yàn nira bàbá rẹ̀ fi mú kan dájí? Àǹgbárí ọmọ lọ́mọ ni bàbá yín fi mẹ́mu. Nílé ìmọ̀jà sọ́lá nílé aládé ikú máa gbọ́ná. Àkànbí mọ̀ rohun tó jẹ́ mi lọ́jọ́ nílé bàbá mọ̀jà sọ́lá. Ṣebí Àbùké ní bàbá yìí fi tẹ̀gbá zòrò nílé bàbá tó bí ọlọ́mọ. Májà sọ́lá ń ṣe bí wọn lọ́mọ sọ méje. Ọ̀sán àkọ́kọ́ ṣe fóun lọ fi jíjà Ajímọ̀gbọ̀bà lẹ́yìn ní kejì.
Mo kí yín pé ẹ kú dédé
Ìran bàbá rẹ̀ tó bá gbọ̀bà lẹ́yìn
Ẹ jẹ́ ká dára máa gbóhùn yẹn lọ lábẹ́lẹ̀.
Sọmọdígbàbọ̀ lọ́wọ́ òjò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá fàgbà yìí. Àríwọ̀n mọ̀sá. Abáwọn rò mọ́ jẹ̀bi. Tó bá bá nílé. Tó bá bá Ẹ̀rọ ayédè yọmọjà sọ̀lá bá wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
lóko. Ẹ káàsán, ẹ kú dédé ìwòyí, mo kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ohun rere.
Èèyàn tó ní
Yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín.
Àyùn lọ àyùn bọ̀ lọ.
Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú. Bẹ́ẹ̀ ni èrò ọ̀tá ò ní ṣẹ lórí yín.
Surplus on the mix.
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa.
Ọmọdé màmá ń bá sẹ̀rẹ̀ lọ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ohun rere, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé lótìtọ́ àti lódodo ipò tí ìran Yorùbá wà kì í ṣe irú ipò tó yẹ ká wà láwà.
Ẹ̀gàn pé ń kórìí Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé dídá tí adániwáyé dá ìran Yorùbá,
Surplus on the mix.
dídá tí adániwáyé dá ìran Yorùbá, ó dá wa tògótògó ní. Bẹ́ẹ̀ ni tí ẹ mọ̀ tó dẹ̀ yé yín yégé pé ìran Yorùbá yìí ṣe ní ìyà, pé ó dẹ̀ tó àkókò tán bá fìyà lọ̀ wá, ó yẹ kí ìran Yorùbá ó kọ́ pa ìṣẹ́ ní ìyà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlùmọ̀, ẹ̀yin tẹ́ dúró lórí òtítọ́, ẹ̀yin tẹ́ dúró lórí òtítọ́, ẹ̀yin tẹ́ dúró nídúró pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ jìyà, ẹ̀yin tẹ́ ń ṣe alágàbàǹgebè.
The Bluetooth device is ready to pair.
Dákẹ́ náà.
The Bluetooth device is connected successfully.
Mo mọ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe alágàbàǹgebè tó yé yín ní gbogbo ọ̀nà pé ní ìkóríta tọmọ Yorùbá wà yìí, a gbẹ́dọ̀ tẹ̀síwájú. Mo kí gbogbo yín, mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ ti wà lórí ètò. Àlàáfíà Olódùmarè yóò máa bá yín gbé. Afẹ́fẹ́ Elédùmarè ọba mímọ́ báyìí fẹ́ wàhálà ayé yín lọ o, ẹ ní rógun, ìmọ̀ta ò ní jọ lórí yín. Mo kí bàbá Professor Banji Akíntóyè, bàbá dáadáa tó ní èròǹgbà rere fún ìran Yorùbá. Mo kí bàbá àgbà yín adalẹ́, ẹ ní sì wí, ẹ ní sì sọ, ẹ ní sì rìn, ẹ pẹ́ o, bí pẹpẹ ti ń pẹ́, ẹ pẹ́ ju àwọn ará òwúrọ̀ lọ. Bó ti wù kẹ́ ẹ pẹ́ láyé bàbá, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí láṣẹ Olódùmarè. Mo kí yín bàbá mi Májàsọ́lá, owó bàbá dámì, olórúkọ tí ń pòwe, olórúkọ tí ń fọ́ ọ̀tá lórí. Májàsọ́lá, ojúlówó ọmọ, ọmọ tó jọmọ lọ. Májàsọ́lá, ọmọ tó ń sọtán ò sọtán. Májàsọ́lá, ọmọ tó papapapapa tó kọ̀ tí ò kú. Ìrìnjú Olódùmarè, akíkanjú ọmọ, àkàndá ọmọ tó fi ara rẹ̀ ńlẹ̀ láti jíṣẹ́ tó Olódùmarè ọba mìíràn. Bẹ́ẹ̀ ni ó ríra rẹ̀ gẹ́gẹ́ bí ohun èlò, ó dẹ̀ dúró gẹ́gẹ́ bí ohun èlò sí ọlá. Torí wípé Bíbélì wípé alábùkún ni fún ẹni tó fi tọmọlàkejì ṣáájú, tí ò rò nípa tara rẹ̀ nìkan, tó dìde pé ìran mi ò gbẹ́dọ̀ parun. Agbédìde gẹ́gẹ́ bí Mósè, agbédìde gẹ́gẹ́ bí Joshua, agbédìde gẹ́gẹ́ bí Áárónì, agbédìde gẹ́gẹ́ bí Gideon, agbédìde gẹ́gẹ́ bí Jephthah.
Ẹrù tí Ọlọ́run ọba mi gbélé lọ́wọ́, ẹrù tó kọjá ọjọ́ orí rẹ̀ ni. Ṣùgbọ́n ó mọ̀ wípé Ọlọ́run ọba tó dá òun kò ní fi òun lẹ̀. Bẹ́ẹ̀ nìyẹn tí ẹ̀ kẹ́yìn sí, bẹ́ẹ̀ nìyẹn tí ẹ̀ tútúkútú. Ẹ̀ morúkọ tó ti pè é ní ọmọ Adéyẹmọ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ sọ wípé ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ òun kọ́ lónìí, ó lọ rẹ́ǹtì ẹ̀ ní ẹgbẹ́ yẹn rí. Wọ́n sọ́sọ́sọ́sọ́ wọ́n ní kì í ṣe ọmọ Ìgbòho. Àwa dẹ̀ dé Ìgbòho, adélé bàbá, adélé ìyá, àwọn ẹ̀rí ń bẹ lọ́wọ́ wa bìbà. Adélé kábíyèsí ní Ìgbòho tó sọ ìtàn. Bàbá yẹn sọ ìtàn pé tí ìyá Sunday Ìgbòho, ìyá tó bí Sunday Ìgbòho, tó bá jẹ́ pé ó jẹ́ ọkùnrin ní orí àpèrè tó ń wà yìí, ìyá yẹn ló yẹ kó wà ńbẹ̀. Kẹ́ lè mọ̀ pé tẹ́ bá ń gbọ́ Adéyẹmọ Adéníyì, kì í ṣe pé àfi ẹnu wé tàbí pé Adéwù ni ló fi ń jẹ́ ọmọ Adéníyì, ọmọ Adéyẹmọ. Atútọ́ pínpín Sunday dé ilé bàbá tó bí, ilé Aládìgún. Tẹ́ bá ń gbọ́ tó bá sọ wípé Aláàfin ò ládé, adé Aládìgún la gbà fáláàfin. Àwọn kan wá dìde, wọ́n ní kì í ṣọmọ Ìgbòho, àbí iṣẹ́ ti gbàgbé ni. Májàsọ́lá kò ní burú fún yín lágbára Olódùmarè. Ìran Yorùbá mórè o, àwa mórè. I can say it. Ní ìgboro lọ́wọ́lọ́wọ́, ẹ̀mà ó ti wà nínú ẹ̀jẹ̀ Yorùbá. Tí ọ̀rọ̀ ò bá dé gòǹgò ẹ̀mí wọn tó fẹ́ gbẹ̀mí wọn, wọn á mọ tó tọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ ọ́ sí i. Ní tí Sunday Ìgbòho náà ń sọ nígbà yẹn lélẹ́yìí o, torí ń tọ́mọkùnrin fi jáde rèé o, Sunday Ìgbòho ká mọ̀ ń gbà yẹn lọ́hùn. 90% náà ń pariwo Ìgbòho ni ọmọ tán sọ tán sọ tán. Àkàndá ènìyàn tọ́lọ́run ọba mìíràn sí ìran Yorùbá. Ọlọ́run ti prepare ńlẹ̀ láti lẹ̀ wá. Ó prepare Sunday ọmọ Adéyẹmọ Májàsọ́lá, ó prepare. Very humble man, very accommodative. Ó dúró gẹ́gẹ́ bí mẹ̀sáyà fún mẹ̀kúnnù, fí àwọn tí ò lágbára, tí ò lẹ́nu ọ̀rọ̀, tí wọ́n fọ lọ́wọ́ ọlá gbá lójú. Ó dúró bí wàá ti ń yan nẹ àti tí Nàìjíríà ti ń yan ọmọ Yorùbá jẹ. Ọlọ́run gbé dìde láti kọ̀yà fún ìran Yorùbá. Who can tackle Fúlàní láyà? Ẹgbẹ́ òyìnbó yẹ, who can tackle Fúlàní láyà bí òjò ọmọ Adéyẹmọ Májàsọ́lá? Ẹni bá ní kó o kú, òun ló máa kú. Ẹni bá ní kó o rùn, òun ló máa rùn. Gbogbo ẹnikẹ́ni tó fi ara rẹ̀ lẹ̀, tó dúró gẹ́gẹ́ bí tó lòun dúró ní ipò ọ̀tá fún ọmọ Adéyẹmọ, olù òde ọ̀run máa lù wọ́n bolẹ̀. Èpè kọ́, Mósè wí pé, Olúwa, èmi fẹ́ kí àwọn wọ̀nyí ó kú ikú tẹ́nikẹ́ni ò tí ì kú rí. Bíbélì rí kọ́dọ̀ ẹ̀ pé ilẹ̀ lanu lójijì, ó dẹ̀ gbé wọn mì. Adéyẹmọ, iṣẹ́ tọ́lọ́run ọba mi rán tó rán ẹ, tó ní kó jẹ́ fún ìran Yorùbá, gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé ò ní rí jẹ́, ilẹ̀ máa lanu á gbé wọn mì. How market? Ẹ̀yin tẹ́ sọ pé Sunday Ìgbòho lágbára, ẹnu ló ń jà. Ta ló ń jẹ́ Sunday Ìgbòho? How market? Àti ẹ̀ ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ Ìgbòho ti pọ̀, wọ́n pọ̀ dáadáa. Mẹ́ni mẹ́ni Ìgbòho ló ń bẹ, mẹ́ni mẹ́ni Sunday Ìgbòho ló ń bẹ, àwọn tó lágbára jù ló ń bẹ. Ẹ bá wa kó wọn síta o. Wọ́n pa ọmọ Yorùbá ní ìwéré ilé. Ẹ̀yin Sunday Ìgbòho tí àwọn onítìrí ń sọ, tí Black Lion ń sọ, ẹ̀yin dà? Ẹ jáde. Ìgbà tá a lọ pariwo bá Sunday Ìgbòho tá a mọ̀ Májàsọ́lá, owó bàbá Dámì, ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ̀ sí, tá a lọ pariwo bá pé wọ́n máa ń pa ọmọ Yorùbá, ó gbéra ó lọ sí Gàngán.
Ó lọ sí Ìbàràpá, a pè lẹ́kìtì, ó dá wa lóhùn. Wọ́n pè lóńdó, ó dá wọn lóhùn. Ah, Ogun State láìmọye ìgbà, afẹsẹ̀kẹ́dẹ́ Kwara dé Ọ̀ṣun, gbogbo ẹ̀ ọmọ Adéyẹmọ ti dá wọn lóhùn. Ẹ̀yin tẹ́lí Sunday Ìgbòho jẹ́ nǹkan kan pé agbára títí ẹ̀ ń sáré lẹ́gbẹ̀ẹ́ títí yín ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tiẹ̀ sọ pé Sunday Ìgbòho lóògùn, àyà ló ní. Ẹ̀yin náà wá dìde, ẹ lọ gbá wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Fúlàní ó pa wọ́n tán ní Ìwéré Ilé. Ẹ dìde, ayé yín ti lọ. Black Lion ò ní kú síbi táṣọ ẹ wà. Àjàkáyé ò ní kú síbi táṣọ ẹ wà. Onítìrí, iná ló máa jú ẹ. Afẹ́fẹ́ ilẹ̀ Yorùbá máa ṣọwọ́ òdì sí ẹ lára. Abanijẹ́ ènìyàn tá ò bàjẹ́ tí ń bá nìyàn jẹ́ kiri. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ìjọ tó bá ti dẹ́kun àti banijẹ́ la máa bàjẹ́ kanlẹ̀. Ẹ jáde, ẹ kó àwọn Ìgbòho yín ọ̀hún jáde, àwọn alágbára yín, Black Lion, ẹ kó wọn jáde. We want to see them. Kọ́ lọ bọ̀m̀bàdì àwọn bòròró yẹ ní Ìwéré Ilé. Adélé tẹ́ fẹ́ gbé jáde, ṣe ẹ̀fẹ́ káwọn ará Ìwéré Ilé ó gbádùn bẹ́ẹ̀ ni? Ó yẹ ká ẹ fọ̀lúmọ̀, ìyẹn la máa fi mọ̀ pé lóòótọ́ Adélé bọ̀. Ṣé Ìwéré Ilé is not part of Yorùbá? Abẹ́ ti yọ Ìwéré Ilé kò lára Yorùbá? Onídọ̀tí, ẹnu jáwáyà, àgàdàwọ̀ ṣe é ṣọ́kó. Ṣé ẹ ti yọ Ìwéré Ilé kúrò lára Yorùbá nígbà tí Sunday ọmọ Adéyẹmọ ò lágbára mọ́? Ẹ dẹ̀ ti prepare àwọn tó lágbára ju Ìgbòho lọ. Wọ́n wà ní ìkáwọ́ yín. Wèrè kẹtẹ sọ̀rọ̀ lánàá tí mò ń gbọ́ pé Sunday Ìgbòho yìí ṣọmọ Ìgbòho. Adélé bàbá ẹ, mo délé ìyá ẹ, mo dé ọ̀dọ̀ kábíyèsí wọn, mo ya fọ́tò ń bẹ. Ìgbòho is authentic original Ìgbòho, authentic one, legit ni. Ẹ kó wọn títa àwọn alágbára yín, kán bá wa bọ̀m̀bádìí wọn, kán bá wa bọ̀m̀bádìí wọn ní Ìwéré Ilé. Ṣebí tó ní tẹ́bí ní àwọn alágbára nìyẹn pé kí Ìgbòho má halẹ̀ mọ́ yín mọ́. Ṣebí ẹni ti ní àwọn alágbára, ẹni wọn lọ́pọ̀, kí Ìgbòho má halẹ̀ mọ́ yín mọ́. Ẹni wọn rẹpẹtẹ, máa kó wọn jáde sí ẹni tí ò lágbára, àyà ló ní. Ọmọ Adéyẹmọ fi àyà níní títẹ̀, he have make record. Tí wèrè yín gan rí ọ̀pọ̀lọpọ̀ nínú yín, àyà níní tọ́mọ Adéyẹmọ ní tó ní, tó fèsì Fúlàní, tó fèsì àwọn tó yẹ kó fèsì, ló mú kí irú ẹ̀yin jáde síta. Ẹ̀yin náà wá jáde síta. We want to see you in action. Ẹ̀yin alágbára, alágbára onídìrí, ẹ̀yin alágbára onídìrí, where are you? Ó yẹ kẹ́yìn náà fò takari yín. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó rèé. Alẹ́ ẹ̀ ní kúre sẹ́, ẹ̀ ní kúre, ẹ̀ ní kúre, ẹ̀ tẹ̀ lè kúre náà, ẹ̀ lè kúre. Òfò lómi ẹ̀fọ́ ṣe. Bàbá tó sọ ìtàn fún wa rèé nípa Sunday ọmọ Adéyẹmọ, kábíyèsí, kábíyèsí Ìgbòho òun rèé. Àwọn lẹ́ ń wò yìí, kábíyèsí Ìgbòho lẹ́ ń wò yìí. Mò ń bọ̀, mi ò tí ì dé o. Àwọn aráhùnráhùn, àwọn rédèrèdè, mò ń bọ̀. Òfò ní gbogbo yín máa ṣe dànù, òfò. Àwọn rèé.
Ọmọlúkà lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn. Bàbá Ìmáàmù Ìlọrin lẹ̀ ń wò yẹ. Bàbá Èkìtì lẹ̀ ń wò yẹ. Sísítà wa tó daṣọ bojú yẹ, tó daṣọ borí, àbúrò Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣani. Ìlú Ìgbòho la wà yìí, òun lẹ̀ wò yẹ o. Kábíyèsí nìyẹn o. Wọ́n kó pọ̀ mí báyìí o. Ó rèé o. Ṣé ń wò ní láti àtà lọ ṣe bẹ́ẹ̀dẹ̀ bàbá ní Kútọ́nù, òun lẹ̀ ń wò yìí. Kábíyèsí rèé, kábíyèsí rèé, kábíyèsí rèé. Bàbá ṣífù ìmọ̀mù rèé. Bàbá Èkìtì lẹ̀ ń wò yẹ. Ọmọlúkà rèé, àfa Akeem rèé, Kásmọ̀ rèé. Ní ìlú Ìgbòho, ní ìlú Ìgbòho nìyẹn o. Ó ìpa o. Pálásì inú pálásì rèé. Ṣé ń wò ẹ̀yin ọmọ ìrankíran? Kábíyèsí rèé, bàbá Èkìtì rèé, Ọmọlúkà rèé, àfa Akeem rèé, bàbá ṣífù ìmọ̀ọ́mù rèé. Ṣé ń wò kẹ́ lè mọ̀ pé ọmọ oníbìí níran lọ́mọ Adéyẹmọ. So ẹ̀yin tẹ́ ní pera yín ní authentic genuine, tẹ́ ní ẹ̀yin gangan ní Ìgbòho, tẹ́ ní ẹ̀yin gangan lójú ojú pé ẹ̀yin gangan àwọn wèrè àwa wọn a ò rí wọn mọ́. Ó rèé, kábíyèsí rèé. Ṣé ń rí? Ṣé ń gbádùn ẹ̀? Ìgbòho jáde síta. Nígbà tá a dé ìlú Ìgbòho, wọ́n welcome wa gẹ́gẹ́ bí yes, pé Ìgbòho bà wọ́n lójú jẹ́, pé wọ́n dúpẹ́ Olúwa, Ìgbòho ò bójú wọn jẹ́, Sunday ò bójú wọn jẹ́, ó ti fẹ̀rín sí wọn lẹ́nu. So ẹ kó àwọn ẹ̀ẹ́dúpẹ́ Onítìrí yẹ ọwọ́ rí Ọ̀yọ́ sójà, ẹ kó wọn síta. Ìwéré Ilé is part of Yorùbá. Ẹ má bà nǹkan jẹ́ náà. Sunday olóògùn àgbà, kò lágbára àgbà, kò tí ẹ jẹ́ nǹkan kan àgbà, òun ò sọ pé òun jẹ́ nǹkan kan. We agree. Ẹ dẹ̀ ti wá ní àwọn, ẹ ti wá ní àwọn warrior, àwọn tó better, tó lágbára, tó superior, authentic, gigantic, rògbàndì. Òyìnbó pọ̀ lẹ́nu mi. Ìjọ tó òyìnbó bá ti ń gùn mí bẹ́ẹ̀ tí mi bá spoke it out, a máa ṣe mí bíi pé kórìí máa fọ́ mi ni. Ẹ kó wọn jáde. We want to see them in action. We want to see them in action. Ṣé gbọ́ mi? Ẹ kó wọn jáde, ẹ kó wọn jáde. A fẹ́ rí wọn, a fẹ́ rí wọn lójú iṣẹ́. Wọ́n ti ń bọ̀ báàdì, wọ́n ń bọ̀ báàdì, wọ́n ń bọ̀ báàdì. Wéré Ilé Onítìrí, command, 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 command. Onítìrí wèrè àjàkáyé, ẹ̀yin ọmọ ẹ̀ràn kíran, ṣèbí lára àwọn Ìgbòho yín ọ̀hún rèé tí ọlọ́pàá Nàìjíríà tú sí hòhò. Ṣèbára àwọn tá ẹrẹ́ lọ sí amúlùdù rèé. Ṣé ń wò ó? Ṣé àwọn Ìgbòho yín ọ̀hún rèé? Ẹ wò ó, abẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé, iṣẹ́ ẹ ti gbàgbé. Ìgbòho jù yín lọ. Ẹni tọ́lọ́run ọba mìíràn yàtọ̀ sẹ́ni tó wà wòkọ́ṣe. Abínibí yàtọ̀ sí ability. Ẹ wo eléyìí, eléyìí ó ń ṣe nǹkan oṣù. Tẹ bá wo píṣọ ẹ dáadáa, wọ́n ti lu, ẹ̀jẹ̀ ń dà lábẹ́ bígbà tóbìnrin bá ṣe nǹkan oṣù ni. Ṣé ń wo àwọn alágbára, àwọn Ìgbòho wọn rèé? Ṣé ń wò wọ́n? Àwọn Ìgbòho wọn rèé. Ọwọ́ ọlọ́pàá Nàìjíríà ti bà wọ́n. Eléyìí tó eléyìí ó ń ṣe nǹkan oṣù ni. Tẹ bá wo gbogbo bíbẹ̀, ẹ̀jẹ̀ ni bígbà tóbìnrin bá ṣe nǹkan oṣù lọ́wọ́. Ṣé àwọn wọ́rí ọyàn rèé?
Ṣé àwọn rèé? Ẹ wo àwọn rèé o, ibi tọ́lọ́pàá Nàìjíríà ti kó wọn lọ. Àwa àṣà àjálè. It's over 5 months now láti May wọ́n wà nínú detention. Ọ̀kadìjàre ojúlówó ọmọ ọkọ. It don't bínú it. Wọ́n flag ní ẹ máa bá mi love ẹ, máa bá mi like ẹ, ẹ máa bá mi love ẹ, ẹ máa like ẹ. Wọ́n ní Ìgbòho wà authentic ní genuine ní. Mi mọ̀ pé bí ẹ rí bíbẹ̀ dáadáa, tẹ́ bá wo ẹsẹ̀ léyìí, ẹ wò ó, ṣe rí ẹ̀jẹ̀ tó ń ṣẹ̀ látòkè wá nìyẹn lára àwọn ara àwọn akíkanjú wọn tán náà ní tó ń ṣe nǹkan oṣù rèé. Àwọn wọ̀nyí sì wà lẹ́wọ̀n o, láti May wọ́n wà lẹ́wọ̀n o, wọ́n wà lẹ́wọ̀n. Bóyá ìyá Kogi kọ̀mándà yín náà ló dẹ̀ máa bá wa kọ́ àwọn èèyàn síta. Àwọn tá a fẹ́ ni pé a nílò attention yín ní Ìwéré Ilé. Àwọn ọ̀ríjínà Ìgbòho yín tẹ́ ẹ ní ń tẹ́ ẹ sọ fún wa ni pé Ìgbòho jẹ́ nǹkan kan, kò dẹ̀ lóun lóògùn. Ẹ wo lára àwọn wọ́ọ̀rì wọn rèé, ṣe rí àwọn olè wò tó bù so wọ́n ti àwọn ọlọ́pàá Nàìjíríà tí ò láàánú pápápá wọ́n ti tú sí hòhò. Ṣe rí, ṣe rí, ṣe rí wọn, ṣe rí. Ẹ jẹ́ kí Black Lion kó wọn síta. Sunday Ìgbòho olóògùn kọ́ wọn kẹtẹ̀ wá ṣe kan. We need the attention now ní Ìwéré Ilé o. Kó jáde síta, ẹ kó wọn síta. Ó ti yẹ kẹ́ lọ bọ̀m̀báàdì kẹ́ láti gbà tó ti pariwo bí láti ìjẹ́rìn ọ̀ ìjánu pé àwọn Fúlàní ti bọ̀m̀báàdì o, wọ́n ti yabo Ìwéré Ilé o, wọ́n ti yabo Ìwéré Ilé o. Ó ti yẹ, ó ti yẹ, ó ti yẹ kí ẹ̀yin kẹ́ ti kó àwọn wọ́ríọ̀ yín, àwọn tó lágbára ju Ìgbòho yín lọ, kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀ pé lóòótọ́ ẹnu kọ́ lẹ́ fi ṣe. Agbára ń bẹ, ògùn sì ń bẹ, àwọn akíkanjú ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lágbára ju Ìgbòho lọ ń bẹ. Yes, we believe. Jẹ́jẹ́ kárí wọn lójú ìṣe, kárí wọn kàn fakọyọ, kàn fakọyọ, kàn ṣìṣe ọmọlúàbí. Ìgbòho ìṣẹ́gbẹ́ yín, ẹni Ọlọ́run dání. Ibo lọ́wọ́ ọjà Ìgbòho òde? Ìgbòho jù yín lọ. Ó yẹ ká ti rí àwọn alágbára yín ká ti bọ̀m̀bádì Ìwéré Ilé. Ká ti rí wọn ká bọ̀m̀bádì Ìwéré Ilé. Ah, Ìgbòho májàsọ́lá, ojúlówó ọmọ ọkọ, ọmọ tó ń sọ tán ò sọ tán, tá a lálálálálá tí ò lọ tí ò lá kẹlẹgbáyà. Ìyẹn Black Lion, ẹlẹ́kàn jíjò, òpònú ayírádà, ìyá àjàkáyé. Fẹ́ẹ̀dẹ̀ sórí páwọn ènìyàn ti padà lẹ́yìn ẹ̀, tálẹ̀ ènìyàn padà lẹ́yìn ẹ̀ ń sìn nínú ẹ̀yin àti àwa. Yorùbá wípé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá. Irọ́ wo lẹ tún fẹ́ pa now? Where is your warrior? Ìwéré Ilé ó ń bọ̀ lọ́wọ́ is part of Yorùbá. Ìwéré Ilé jẹ́ ó wà lára àwọn tẹ́lẹ̀ ẹ fẹ́ kó adélé wọlé fún. Abẹ́fẹ́ ẹ ti yọ Ìwéré Ilé kò lára Yorùbá. Ayé yìí ò ní settle, ayé yìí ò ní mú yes. Kí ló dé tẹ̀ ń bínú orí? Mo ti sọ ní gbogbo ìgbà wípé Ọlọ́run ọba yìí fọjọ́ orí pín. Òbí dẹ̀ kọ́ lórí oní tó bá jẹ́ ọmọdé lọ́lọ́run gbọ́lá fún ẹjẹ́ àpọ́nlé. Ohun tó mú àwọn àgbàlagbà ń dọ̀bálẹ̀ fọmọ tó ń bí nínú wọn tó bá ti jọba, torí pé Ọlọ́run ti gbéga, Ọlọ́run ti sọ di bàbá wọn. Bàbá bàbá yín ní Ìgbòho Òòṣà jẹ́.
Ọmọládìgún, bàbá yín ló jẹ́. Ẹ ti ẹ̀ jáde síta kẹ́yìn náà wàá pàfọ́ọ̀mù kárí yín ní ìwéré ilé. Ẹ mọ̀gbà tí májà tó dé Ìgàngán ni lọ́dọ̀ Sálísù, kíá àwọn ọmọ Sálísù ti gbébọn kọ́sà. Ẹ èmi ló yìnbọn fún ẹgbẹ́ bẹ́yẹ wá kó tó sọ mi yìnbọn tó gbé fún kọ́sà. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà yìnbọn fọmọdé yẹn mọ̀ kò lóògùn, ṣùgbọ́n Ọlọ́run sọ ta ìbọn yẹn sọ di afẹ́fẹ́. Ẹ lè tún sọ pé òfò ìbọn náà yàn sí ẹ̀yin ẹ tiẹ̀ lọ sí ìwéré ilé náà, bó tẹ̀ jẹ́ ètùtù lásán náà máa dojúkọ yìí tá máa yàn sí yín, ẹ ní yọjú, ẹ ní yọjú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ bá wa pè Sunday Ìgbòho, ẹ bá wa pè Sunday Ìgbòho, ìwéré ilé o, ẹ máa fi ọmọ ọlọ́mọ lẹ̀. Ṣẹ̀bẹ́ ti ní pé kò lóògùn, ẹ fi Sunday Ìgbòho lẹ̀. Ṣẹ̀bẹ́ ti ní pé kò lágbára, ẹ fi májàsọ́lá títí wá lẹ̀. Ṣẹ̀bẹ́ ti sọ pé àṣejù ẹ̀ pọ̀, ṣé òun nìkan ló ní Yorùbá ni? Ẹ fi Sunday Ìgbòho lẹ̀. Ṣẹ̀bẹ́ ti sọ pé orúkọ ló wá, ó fẹ́ lórúkọ ni, ó fẹ́ fi Yorùbá popular. Ẹ fi Sunday Ìgbòho lẹ̀. Ẹ̀yin náà kó àwọn Ìgbòho ti yín síta kan lọ fi popular, kan lọ fi ìwéré ilé popular. Opportunity rè. Bóyá Ṣẹ́gun Èkó ló lẹ́yìn tí tọ̀dọ̀ yín máa jẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ àwọn aláìmọ̀kẹtẹ kó ti ra, àwọn aláìmọ̀kẹtẹ kó ti ra, àwọn dọ̀ǹdọ̀ṣú òdìdà rẹ̀, àwọn màlámí. Ẹ fi Ìgbòho lẹ̀. Abẹ́rí òjò tọ́ọ̀kì, bó tẹ̀ jẹ́ Ṣẹ́gun Onítìrí náà lẹ́ máa pè é, kó náà lọ sí ìwéré ilé kó lọ pàfọ́ọ̀mù wọ́ndà. Ẹ fi Ìgbòho lẹ̀. Àwa tá a gbàgbọ́ nínú Ìgbòho, a gbàgbọ́ nínú ẹ̀ pé ọmọ ọkọ ni. Àwa tá a mọ̀ pé nígbà tí ọmọ Adéyẹmọ jáde síta, tí ò bá jáde rẹ́rẹ́ máa rún ní ilẹ̀ Yorùbá, òkú máa sùn. The assignment that the Fulani have for Yorùbá wọ́n succeed. They want to conquer. Mo sọ gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ ń gbà ẹ́ lọ́hùn pé wọ́n fẹ́ gba Èkó, wọ́n fẹ́ gba Ìbàdàn, wọ́n fẹ́ gba Ọ̀yọ́, Òṣogbo, Àkúrẹ́, Oǹdó. Àwọn ìlú ńlá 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 nílẹ̀ Yorùbá pé tó bá ti lè kíráàpù ẹ̀, àwọn tó kù wọ́n kàn máa pa wá bí ìgbà téèyàn bá pa ẹdìyẹ jẹ ni. Tí ọmọ Adéyẹmọ ò bá jáde síta kó fọ̀hún akin pé níbo ẹ dá padà, bàbá mi Gani Olóyèdè ẹ ṣe ẹ dá padà, níbo lẹ ti wá tẹ̀ lókun lọ́rùn, ẹ ṣe jàre. Kí Black Mosquito náà jáde síta àti ìjìnlẹ̀ ìjìnlẹ̀, ẹ ó yẹ kẹ́ ẹ wálé, ẹ wá ṣe bí ọmọ ọkọ alágbára nìyí, wálé àlí ẹ̀yìn dà, ẹ fẹ́ kó Adélé wọlé. Oh, we are expecting Adélé. Ó yẹ ẹ jẹ́ kó lọ bọ̀m̀bádì ìwéré ilé, àwọn Fúlàní pààyàn bẹ́ẹ̀. Àwọn ìwéré ilé wà nínú ìgbèkùn Fúlàní. Akégbàjarè sọmọ Adéyẹmọ ń gbà yẹn lọ́hùn, ó dìde, ó lé Fúlàní jìnnà. Sálísù ò lè gbàgbé Sunday Ìgbòho títí ó fi máa kú. Tó bá ń bọ̀ lọ́ọ̀kan tí mọ́tò ẹ̀ ń bọ̀, kí n fi ṣe ẹ̀sáǹpù, kí mọ́tò ẹ̀ máa bọ̀ láti Ìbàdàn, kó gbọ́ pé Sunday Ìgbòho ń bọ̀ láti Èkó, á padà á sápamọ́ pé mọ́tò òun ò gbọ́dọ̀ pàdé Sunday Ìgbòho. Sunday Ìgbòho májàsọ́lá, owó baba dámì, aṣẹ́un tí ó ṣe kù sínú, amọ̀tá má sọ̀rọ̀, ó dẹ̀rù jẹ̀jẹ̀ fún Fúlàní, untouchable fún Fúlàní. Ẹ jẹ́ káwọn títí yín náà wá jáde síta. We want to see them in action. Ẹ ṣé bàbá mi Ìgbòho ṣá, akéwèjẹ of Yorùbá land, ó wà ní Kútọ́nù, ó ń pàṣẹ.
Jámánì tó wà, ó ń pàṣẹ. Táwa títí ẹ̀dẹ́ ń tẹ̀lé lẹ́yìn, because a mọ̀ wípé tó bá ti wí bẹ́ẹ̀, Ọlọ́run fún lórí ọ̀fẹ́ yẹ pé a ṣe é. Ẹ kọ́ àwọn títí yín wí síta. A mọ̀ pé ẹjá sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Èké ò dáa, ó lè ò dẹ̀ sunwọ̀n. Sunday Igboho olóògùn, kò lágbára. Sunday Igboho olóògùn, kò lágbára. Ẹ wá kó àwọn alágbára tó máa gba ẹ̀nà Yorùbá, ẹ kó wọn síta kán bẹ̀rẹ̀ iṣẹ́ ní Ìwéré Ilé. Tábàjáde Ìwéré Ilé wáyé, tán máa wọn Fúlàní yẹn, tán fa ọrùn wọn tó gbígbà tẹ́nìyàn bá fa ọrùn ẹyẹ létú pm pm, tán bá fa méjì túnú wọn tó sá padà. Ẹ̀hẹ́, oh my God! Gbàyẹn làwa mọ̀ pé Sunday Igboho ò jẹ́ nǹkan kan, kò lówó, kò lóògùn, kò lágbára. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ṣe yẹ àjàkáyé, ojú tì yín. Black goat, black mosquito, ojú tì yín. Wálé Àlí, ojú tì yín. Ìjìnlẹ̀, ojú tì yín. Tó bá dé pé orí social media lẹ́yìn tí sọ̀rọ̀ ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o, wọ́n ti Fúlàní tuntun pààyàn ní Ìwéré Ilé o, ẹ jáde síta. Ọmọdé yẹn mo fẹnu ṣe. Tábàlà ń lọ síbì kan, kì í ṣe pé ọmọdé yẹn máa rán yín pé ẹ̀yin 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 ẹ lọ sọ. A máa sọ wípé ẹ máa múra o, we are going somewhere o, à ń lọ bí báyìí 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 o, à ń lọ bí báyìí báyìí o, à ń lọ bí báyìí báyìí o. Ẹ ṣé bàbá mi. If not ọmọ Adéyẹmọ Ìgbòho, he cannot be Ìgbòho, he cannot be like Ìgbòho. À ń lọ bí báyìí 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 o. Jagunlabi máa ṣáájú ogun ni. Mo rántí tẹ́ lọ ṣe lógùn State, tán ní àwọn ogun àwọn Fúlàní ti gba ìlú kan lógùn State. Ó ní àrífín, ó ń gbá table tennis lọ́wọ́ ní information yẹn dọ̀dọ̀dọ̀ ní ṣé ń tẹ̀sán yìí ó dá yín lójú? Ó ní bẹ́ẹ̀ ni ẹ̀rí dà. Wọ́n máa pè èèyàn níbẹ̀ ní ìyẹn bá ní bọ́dà mi, inú gbọ́dọ̀ wà ń sí wọ́n yìnbọn lọ́wọ́ kíá, ọmọdé yẹn mọ́ bọ́ síta. Mi ò lè gbàgbé aṣọ tó wà lọ́rùn ẹ̀ tó fi ń gbá table tennis ní kó ló gbé wọnú mọ́tò from Ìbàdàn ó di Ogun State. Mo wà ní fọ́tò ẹ̀jẹ̀ tó wá fọ́tò yẹn, mo fẹ́ tẹ̀lé wọn lọ ní Bàbá Èkìtì. Rárá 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 rárá, ẹ̀jẹ̀ ń wá. Ẹ̀yin ọmọ ọmọ ìrankíran, àṣírí yín ọmọ ọ̀tún ni. Ẹ̀ ń gbá ọmọ Yorùbá ni. Ẹ̀yin tẹ̀ jẹ́ kankan ní ìgboro ayé, ẹ̀ ń gbá ọmọ Yorùbá, ẹ̀ ń gbá ọmọ Yorùbá ni. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá dẹ̀ máa gbá yín wọlẹ̀. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ṣe kí ni? Á gbá yín wọlẹ̀. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ dúró, tẹ́ sọ wípé ẹ̀ ní jẹ́ kí ìran Yorùbá ó nísinmi. Ah, inú fóònù eléyìí kejì ní píṣọ̀ yẹn wà. Ah, òbí rẹ̀ ló wà. Irọ́ ò dáa. Ẹ wo odidi yàrá tó pè mí rèé nílé bàá mi ọmọ Adéyẹmọ. Ṣe rí bàbá Èkìtì lẹ wó yẹ o? Ṣe rí ní ọjọ́ tó ń lọ sí Ògùn State rí, èmi àti Kóìkí nìyẹn. Ṣé ń wo ẹni yẹn wọlé? Ọlá ló wọlé tó rí mi pé tó mò ń sùn, òun ló tẹ̀kí píṣọ ẹ. Ṣé ń wo? Ṣé ń wo? Bá mi wà lójú ogun, èmi wá ń sùn nulẹ̀. Ìgbòho jù yín lọ. Tẹ́fẹ́fẹ́ kò bá mi pé Ìgbòho jẹ́ nǹkan kan, no doubt about it, there is no problem. Ẹ prove ẹ. Ẹ jẹ́ káwa náà rẹ́mi ìdánilójú. Ẹ kàn tiẹ̀ wá fi ti ìwéré ilé kẹfì surprise wa, kẹfì yà wá lẹ́nu pé lóòótọ́ ẹ gbóná ju Ìgbòho lọ. Ẹ̀yin ọmọ ìrankíran tí ò ní dáa fún, ẹ̀yin ọmọ pàpà ńlági, ọmọ àbí ìpabẹ́, ẹ̀yin ọmọ ìrankíran, ẹ̀yin ọmọ tá a rán níṣẹ́ ikú sí ìran ẹ̀ tó dẹ̀ ń jẹ, tó jẹ́ pé ìgbẹ̀yìn yín ò ní dára. Ẹ̀yin ọmọ ọmọ pọ̀ bí ọ̀sán tó jẹ́ pé ń tẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́, ó mú yín gbàgbé ọjọ́ ọ̀la. Ẹ gbàgbé ọjọ́ àti sùn yín, ẹ gbàgbé pé ìjọ kan ń bọ̀ tí ẹ̀ ní lè gbà pamọ́. Why are you deceiving the Yorubas? Ká gbádé fẹ́ni tọ́lọ́run gbádé fún, Kí gbogbo wa lè ní àlàáfíà, ká fìgbà fẹ́ni tọ́lọ́run fìgbà fún, kí gbogbo wa lè rọ́nà lọ, kí ọkàn Yorùbá lè balẹ̀. Ṣé àwọn bàbá tó ń torí wípé wọ́n fẹ́ gbowó ní federal government, ní state government, tó pariwo restructuring, constitution amendment, lẹ́fẹ̀ẹ́ fi Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho wé ní election tó ṣe kọjá yìí? Tí Adéyẹmọ bá play politics, owó tó máa wọlé sọ́dọ̀ ẹ̀, tó máa wọlé sápò ẹ̀ lásán, kì í ṣe owó kékeré, but he reject it. Ó tún wà nínú cell, 500,000, ₦500 million lẹ́ẹ̀mejì, that is ₦1 billion. He reject it. Àní ìfẹsẹ̀ yìí, ó tún jáde gan, wọ́n tún gbogbo wa onírárá sẹ̀ yìí. Àní Yorùbá yìí, ẹjá jọ sowọ́pọ̀ kí Yorùbá ó nísinmi. Èmi rè ń lé bàbá o, bàbá bá mi dẹ̀ wà lójú ogun o, Májàsọ́lá wà lójú ogun ní bàbá Èkìtì ẹ̀ dúró. Wọ́n dẹ̀ lọ sógun State, wọ́n ṣe ribiribiri mẹ́ta, wọ́n lé àwọn Fúlàní yẹn dànù. Ẹ̀yin náà wá dìde. Ìwéré Ilé is part of Yorùbá. Ṣé mo pé Ọ̀yọ́ State náà ti bẹ̀rẹ̀ ńgbà yẹn lọ́hùn? Ọ̀yọ́ State náà ní Ìwéré Ilé ń bẹ. Dúpẹ́ Onítìrí, àjàkálẹ̀ àrùn, ọ̀rọ̀ yìí ti kọ ọ̀rọ̀, ó ti kọjá ọ̀rọ̀ social media alone. Wọ́n ń jagun òmìnira lórí social media, ojú fún ojú ni, face to face. Ẹ wá dìde, ẹ dìde. Bàmí Àkàlàmọ̀gbò, yóò dára fún yóò òní tì yín. Ẹ dìde. Jimmy Boy, Black Gold, Ìjìnlẹ̀, Wálé Àlí, Àjàkálẹ̀ àrùn, Queen B, Ayọ̀ Brown, we need you in Ìwéré Ilé. Àwọn alágbára yín tó ju Ìgbòho lọ́dà, àwa ti gbà, we surrender that Ìgbòho did not have any power. Agídí ló kàn ní. Ẹ̀yin náà wá lo agbára yín ní Ìwéré Ilé, ẹ wá lo agídí tẹ̀yin náà ní. Àìwá jáde síta kẹ wá ṣe gudugudugudu méje yàyà mẹ́fà tí akíkanjú ń ṣe. Ọmọ àlè níyìn, ọmọ ẹran níyìn. Ẹ̀yin olórí burúkú ọmọ ìrankíran yìí, tẹ́ ń dá ìran Yorùbá padà sẹ́yìn, tẹ́ ń gbàbọ̀dé fọ́mọ Yorùbá, tẹ́ ń sọ wípé kò sí ààyè fún ìran Yorùbá láti ní ìsinmi, tẹ́ ń gbà bẹ̀tẹ́lẹ̀ láti báyé Yorùbá jẹ́, Ọlọ́run máa báyé yín jẹ́ ni. Ẹ gbórí ilẹ̀ Yorùbá, ẹ mú, ẹ gbórí ilẹ̀ Yorùbá, ẹ jẹ ohun tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ mú lórí ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fi dàgbà, á bí gbogbo yín. Àyàfi tọ́mọ Adéyẹmọ bá gbowó lọ́wọ́ ẹnìkankan nínú yín nígbà tó jáde síta. Mo ní mo sọ nọ́ọ̀bì wọn ní wọ́n ní ìjọ yẹn, mo wá dúró, irú ẹ̀dá wo lọmọkùnrin yìí? Àwa la wá gba date rally ta ní on the 5 July, in June. Èmi àti bàbá kan wá padà lọ sọ́dọ̀ Ìgbòho a week later. Àwọn group bíi mẹ́fà ló wá, mẹ́jọ. Ó wá ń fún wọn ní envelope 500,000 naira kí ló máa fi prepare iye mọ́tò tó máa gbà, kọ́dẹ̀ sọ fáwọn onímọ́tò yìí, ó máa gbé wọn lọ, á gbé wọn bọ̀. Ní rally Èkìtì, kò gbowó lọ́wọ́ anybody o. Nígbà tó ṣe rally yẹn tó ń padà bọ̀, bí mọ́tò méjì ọ̀ mẹ́ta ló ní accident lọ́nà. Ìgbòho pariwo síta, ó ṣe mọ́tò yẹn ilé tó jẹ́ pé ó ní accident kọjá repair. Ìgbòho ra mọ́tò yẹn padà fún onítọ̀. Ẹ̀yin ẹran ọ̀ràn ọ̀hún, we need your service ní Ìwéré Ilé. Àjàkáyé, àwọn afẹnu ṣe, ẹnu ò ṣe, ẹnu ò ṣe, empty barrel ló máa ń pariwo, àgbá òfìfo ló máa ń pariwo. Ẹnu ò ṣe. Ẹ wá jáde síta gẹ́gẹ́ bí ọmọ akọni. Ìyẹn ẹ ọ̀nà tẹ́ lè fi put wa wrong nìyẹn pé irọ́ lẹ́ ń pa. Nígbà tá a bá rí yín tẹ́ bombard àwọn tó wà ní Ìwéré Ilé àtàwọn tó wà lágbègbè ẹ̀.
Tí Fúlàní náà wá ń sá kìjokìjo pé ẹ gbà wá o, ẹ gbà wá, na Yorùbá o, na Yorùbá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. This one wey dey pass o, e pass Ìgbòho ṣá o, e pass Sunday Ìgbòho o, ẹ gbà wá o. Tán sá eré tẹ lé wọn kọjá Ọ̀yọ́, ẹ lé wọn kọjá omi lọ́hùn. Àwọn tó ṣe mọ̀nàmọ́ná ní Kwara, tẹ kíwọ́ wọn bọ́ṣọ́ pé shut up, ilẹ̀ Yorùbá náà ń pè bíbáyìí. Tó ọwọ́jà yín dé Ọ̀yọ́, tọwọ́jà yín dé Ogun State, ọwọ́jà yín dé Èkó, tó dé Èkìtì, tó dé Oǹdó, tó dé Kwara, tó dé Kogi, a máa káwọ́ méjèèjì sókè fún yín ni ẹ ṣe bẹ́bẹ́. Láì jẹ́ bẹ́ẹ̀, ọmọ pọ̀ bí ọ̀sán níyìn o. Ilẹ̀ Yorùbá dẹ̀ máa jẹ yín níyà, àyàfi tẹ́ ẹ̀ bá gbórí ilẹ̀ Yorùbá jẹ, tẹ́ ẹ̀ gbórí ilẹ̀ Yorùbá mu. Ìgbòho, àkàndá ènìyàn ní ẹja rẹ, wọ́n ń bọ́, wọ́n kàn ń bínú orí ni. Ẹni bá dẹ̀ ń bínú orí bínú Olódùmarè. Torí mo mọ̀ Ìgbòho, nígbà tó Olódùmarè ọba mi ń dá ẹ, ó fún Ọlọ́run ọba mi ní àbẹ̀tẹ́lẹ̀. Ó wu Ọlọ́run ọba mi ló dá ẹ bẹ́ẹ̀. Ó wu Ọlọ́run ọba mi ló gbéṣẹ́. Somebody was detained, chained in hand and leg because of the Yorubas. Kì í ṣe pé àgbọ̀ kó ṣe fraud. They seize all their account because of Yorubas. Ẹ̀yìn kẹ́ wá jáde síta, ẹ wá tutukutu lórí ẹ̀. Sunday Igboho wà ní ẹ̀wọ̀n for good 7 months plus because of Yorubas. He was house of arrest a year plus because of Yorubas. Síbẹ̀síbẹ̀ kò bọ́hùn, ìran mi ò gbẹ́dọ̀ jìyà ni, àbùkù kò gbẹ́dọ̀ ká ìran mi. Ẹ̀yin nǹkan wá jáde síta, àìmọye Sunday Igboho tó bẹ nígboro, we believe ẹ kó wọn síta. Ṣèbí Sunday Igboho ẹyọ kan ló ń kọ̀ má di tí gbogbo Nàìjíríà mi tìtìtìtì. Ìgbòho lọ́tún o, Sunday Ìgbòho lọ́sí o, Májàsọ́lá lọ́tún o, òòṣà lọ́sí o. Ẹ ti ní wọ́n pọ̀ lọ́dọ̀ yín rẹpẹtẹ náà. Àwọn tó pọ̀ rẹpẹtẹ yẹ wá kó wọn síta, ká wá rí action níta, ká wá rí ọwọ́ wọn, ká wá rí ìṣe wọn. Gbàyẹ la máa mọ̀ pé lóòótọ́ ọmọ ọkọ ni wọ́n. Ọmọdé yẹn máa jayé orí ẹ lọ́jọ́. Aládìgún International, Àdìgún travel, Àdìsá travel all over the world. Májàsọ́lá travel all over the world. Àjàlá Májàsọ́lá travel, Májàsọ́lá travel, Májàsọ́lá travel all over the world. Ẹ̀yin ti Jámánì, yèyé dára, ẹgbẹ́ dọ̀ ṣe kó fọ́ gbogbo àwọn ọ̀tá lórí. Ẹ ṣe ẹ̀yin Jámánì, all the European, abẹ́kẹ́ ẹ ṣe kẹ́ ẹ rí kán máa mọ̀ pé lóòótọ́ ọmọ jọmọ lọ, and we must put them wrong pé ìran Yorùbá tòde òní, the generation of Yorùbá today, àìṣe àfibíṣó lóore. We believe Májàsálá olóore ilẹ̀ Yorùbá ni, ẹni tọ́lọ́run rán sí wa ni. Ẹ̀yin Jámánì, ẹ organize ẹ̀ káwọn ènìyàn pọ̀ ń bẹ̀. Tó bá ṣe é ṣe, bá mi ṣe aṣọ kẹ́kọ̀ọ́ májà sí Ìgbòho Yorùbá, Ìgbòho ọmọjọmọ lọ, Alápàjì International. Bẹ́yìn Jámánì bá ṣe títí yín tán, ẹ bá mi gbé bá mi lọ sí Italy, from Italy to France, from France to Germany, àti ṣe ti Germany, Spain, kẹ́ gbé bàbá yí gbogbo Yúróòpù. Mo jẹ́rìí ẹ̀yin ará London, ẹ̀ ní disappoint mi. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ ní ìkòkò ọbẹ̀ tó bẹ̀rẹ̀ sí í sí ọbẹ̀ yìí. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ́gbẹ́ dìde. Bàbá mi Fàtáyò Ògúnríbidó, Kóyàrá, Dr. Sabi, ẹ́ bàbá òkè bí ọ̀run òsì, Olúgbẹ̀dú International, Gbẹ̀dú Wakanabout, Wakanabout, Kóìkí International. Ẹ̀yin ti London, ẹ̀yin máa mi, gbogbo ẹ̀yin ìyá Májàsọ́lá tẹ́ máa pè mí, Bàbá Èkìtì, ṣé o ti gbóhùn ọmọ mi, Bàbá Èkìtì, how far now, Bàbá Èkìtì, àìbò ni ẹ wá organize ẹ̀ kórí máa fọ́ wọn.
Kórí máa ṣe kí ni ẹ mọ̀ fi ya Kogi lẹ̀ yìí, ẹ má ti ya wèrè tá máa mú lọ sí àrò. Kórí máa fọ́mọ. Ah, ẹ̀yin ti Germany, ẹ organize, I trust you. Ẹ contact ara yín, yèyé dára, ẹ pera yín, ẹ pera yín ní ìkórìtà táwa, ká máa dójú ti àwọn ọ̀tá ni, ká máa dójú tì wọ́n nínú agboyè kan rí pé àwọn tó sọ pé Ìgbòho lérò lẹ́yìn kan mọ̀ pé Ìgbòho lérò lẹ́yìn, ó ní mọ́dà èrò lẹ́yìn, ó ní èèyàn lẹ́yìn, ó ní èrò, ó tún ní èèyàn lẹ́yìn, ó tún ní ọmọlúàbí lẹ́yìn. Tẹ́ bá ti lọ sí Ireland, ẹjọ́ ẹ̀rìn tìfúnra tìfúnra o. Ireland ní Ayọ̀ Brown wà o. Ẹ má jẹ́ fọwọ́ kan Ìgbòho, ẹ má jẹ́ súnmọ́ ibi tí Ìgbòho wà. Ẹ̀yin London, ẹ má gbàgbé pé London, Manchester ní olórí kò lọ títí wà. Ẹ lé irú wọn ò jẹ́ kó wà láwùjọ àwọn ènìyàn gidi. Ẹ lé bó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ ṣabalẹ̀ kẹ́ ẹ wọ́ sọnù. Ẹ má gbàgbé àwọn ọmọ ìrankíran Fúnkẹ́ Bello London ló wà. They must not near Májàsọ́lá. Níbi tí àwọn ọmọlúwàbí bá tẹ̀ tí í ṣe nǹkan rẹ̀, kò yẹ kẹ́ ẹ aláwọ̀ àwọn ọmọkọ́mọ ọmọ ìrankíran láàrin wọn, ẹ lé wọn dànù. Tẹ́ bá ti kò ní London, ní England, mo mọ̀ pé máa fẹ́ lójú. Ó dùn mí pé mi ò mú ní kọ̀ǹbà kó ní iṣẹ́ mi wá, wọ́n ti jí lọ ni. Èmi bàrí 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 Èkìtì bẹ́wù yìí, ẹ pè mí ní Kọ̀lítì Èkìtì, ẹ pè mí lóṣùpá Èkìtì. Àwọn tí mò ń dárúkọ yà wọn ló kó ní lọ lẹ́nu mi. Ẹ wá ta pìrì ó dé Amẹ́ríkà, kán wá mọ̀ pé Ìgbòho lérò lẹ́yìn. Kójú ó ti àjàkáyé, kójú ó ti eléyìí tó pera rẹ̀ ní black gold, eléyìí tó pera rẹ̀ ní kùnṣbí, kójú ó tì wọ́n. Ẹgbẹ́ Ìgbòho travel all over the Europe, all over the America. Àwa ti lé àwa wọn máa prepare nígbà tí bàbá wa máa dé. Wọ́n á rí èrò, ẹ̀rù máa bà wọ́n. Wọ́n á mọ̀ wípé if not Ìgbòho, it can never never be Ìgbòho. Bẹ́ẹ̀ ni, it can never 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 never. Duplicate ò lè dàbí original láéláé. It can never never. Ìgbòho máa lápè tó jókòó gan tí ń bára rẹ̀ lẹ́rù. Ìgbòho máa lápè àṣẹ tí ó ṣe kù sínú owó bàbá dámì. Ìgbòho máa lápè amọ̀tá mọ́ fọ̀rọ̀, amọ̀tá mọ́ sọ̀rọ̀ ni. Ìgbòho lápè ọmọ kan, one battalion. Yes, Àjàlá travel all over the world. Ìgbòho ṣàní ẹ gbé káàkiri kí àríyá yẹ kó máa rán kán mọ̀ pé lóòótọ́ Ìgbòho lérò lẹ́yìn, kán mọ̀ pé lóòótọ́ ọmọ jọmọ lọ ní, kán mọ̀ pé lóòótọ́ authentic ní Ìgbòho, kì í ṣe counterfeit. Ẹ ṣe ẹ jẹ́ kán mọ̀ lágbo, jẹ́ kán mọ̀ ni. Wọ́n rò pé kò ní í dé, ó dé, ìtukùtù gbẹnu wọn jáde níbi tí ojú wà yìí ní Jámánì tí bàbá wà yẹ Májàsọ́lá wà, tó bá pàṣẹ lẹ́ni pé lẹ́ni ẹ̀yin Fúlàní tẹ́ wà ní Ìwérélé, mo fún yín ní 7 days, jìnnìjìnnì á bò wọ́n, àwọn bọ́ọ̀sì á dìde pé Ìgbòho ti sọ̀rọ̀, Olúwa mi ti sọ̀rọ̀. Ó yàtọ̀ sí wọn. Ẹni tọ́lọ́run rán ni, kò fowó ra yìí, kò fowó ra yìí. Látọ̀run wá lọ́lọ́run ọba mi ti fi inú fún níyì títí ẹ̀ ló ti dirí ẹwà fún Ìgbòho òòṣà. Ẹ sì máa rí kankan, gbogbo ọ̀tá Ìgbòho ẹ máa poṣó dàjẹ́ ni. Ẹ̀yin tẹ́ wà lé fúnra yín lẹ máa gorí Third Mainland Bridge lọ, tẹ́ ẹ máa fly sínú ọ̀sà.
Ta ní kí ló ṣe yín? Torí pé ẹ kórìíra Ìgbòho ni o, ní ìbínú Ọlọ́run ṣe dé bá yín. Mo lọ o, lẹ máa kó ṣọ́ sínú omi. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin tẹ́ wà ní Europe, fúnra yín lẹ máa jánà mọ́ train lẹ́nu. Fúnra yín lẹ máa jánà mọ́ train lẹ́nu. Ìgbòho kọ́ lẹ̀ ń bájà, ẹni tó láyé àtọ̀run lẹ̀ ń bájà. Yes, bàbá mi Ṣọlá Owólabí ó ní we are lucky to start from Germany. Ẹ plan ẹ̀ káwa tún gbé níbà yìí. We don't want war, we don't want war, no fighting. Ẹ jẹ́ ká ṣe rí ẹlẹ́jà tara wa o. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ dìde, that you know the only thing that can make Yorùbá survive ní orílẹ̀-èdè wa, the only thing can make Yorùbá survive, èmi ni mo mọ̀ ọ́n ṣe, èmi ni mo mọ̀ ọ́n sọ jù, èmi ni mo mọ̀ ọ́n organize. Ẹja gbé yẹ kúrò, ká gbá orí mọ́ orí, ká fi kùlùkù, ká fàyà lu àyà. We must silence this evil woman tó ń pè ní Onítìrí. We must silence Ayọ̀ Brown, Ìyálóde Dagboru. We must silence Àjàkáyé information minister àwọn ọ̀ràn ọ̀ràn. We must silence them. Ẹ̀yin ará London, ẹ bá wa organize ẹ̀kú gba yìí. Ṣe mọ̀ pé ẹ̀yin gangan lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń dáná ọ̀rọ̀ yìí? Ẹ̀yin gangan lọ́dọ̀ yín gangan ni lẹ ti bẹ̀rẹ̀ sí ń là wá lójú pé we must leave. Nigeria is not our place. Ìyá mi Ṣọlá kò gbọdọ̀ kú, Ìyálóde Alápàjí worldwide. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ gbé gbogbo 52 state tó wà lamẹ́ríkà. Àwọn original Amẹ́ríkà ni mo sọ, kì í ṣe pé Èkìtì kẹjà o. Ẹ ṣẹ̀rùbà wọ́n. Ìṣe Èkìtì, wow wow, kárí bàmí ìyáyún lẹ́rù rẹ ìgìrẹ́nu àmútìyẹ èkù. Ẹgbẹ́ káàkiri, ẹ jẹ́ kán mọ̀ pé ọmọ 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 jọmọ lọ́wọ́lé, ojúlówó ọmọ, the messiah of our time, the anabi, anabi títí wá nílẹ̀ Yorùbá ni. Muhammadu lè jẹ́ anabi ní Saudi Arabia, Ìgbòho ní anabi títí wá nílẹ̀ Yorùbá. Jésù lè jẹ́ saviours ní Jerusalem, ní Israel, no doubt about it. Ìgbòho ní saviour títí wá now nílẹ̀ Yorùbá. Torí tọ́mọ Adéyẹmọ ò bá jáde, mo wá ń wo fíìmù yẹn, tọ́mọ Adéyẹmọ ò bá jáde, ẹ wo ọmọ kékeré tó ń bọ̀ láyé títí ẹ̀ táwọn Fúlàní dẹ̀ dáná sun mọ́lé. Ẹ wo iye ọmọ Yorùbá tó tójú oorun dójú ikú tí wọ́n ń sùn lóru, táwọn Fúlàní dẹ̀ wọlé lóru lọ́gànjọ́ òru tẹ́tẹ̀ dáná sun wọ́n. Ẹ̀ẹ̀mẹyẹ ọba tí Fúlàní ti pa nílẹ̀ Yorùbá. It is a pity that all our kábíyèsí, they keep quiet. Ìgbòho jù yín lọ, ó jáde. A pé Ìgbòho pé bàbá kó sọ pé mi ò wá, mo sọ dáadáa. Ìgbòho wọ Èkìtì ní aago 1 òru rí láti wá gba odidi ìlú lẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, ìlú yẹn ìbá di ohun àwátì lèdè ní ìbá di ìtàn pé ìlú kan wà lẹ́kìtì tó ń pè ní báyìí báyìí, mi ní dárúkọ wọn. Bàbá yẹn ló ta wá lólobó. Ìgbà yẹn ló lórí burúkú gómìnà tó dẹ̀ wà bẹ́ẹ̀ pé Fáyẹmí tí ò ní dáa fún, bó dáa fún lẹ́ni kò ní dáa fún lọ́la. Gbogbo àwọn ẹ̀mí tó tọwọ́ Fáyẹmí bọ́ nítú àwọn Fúlàní lọ́lọ́run máa bí léèrè ẹ̀. Mo sọ bẹ́ẹ̀, ẹ̀mí ò bẹ̀rù ẹni kankan nínú yín. Mo ti sọ, ẹni máa kú pàdé ẹni máa pa ni. Tó clear announce ẹ̀, they must not announce in this state that Fúlàní kidnap anybody, pé Fúlàní pa èèyàn kankan. Rédíò gbẹdọ̀ gbé, tẹlifíṣàn gbẹdọ̀ gbé. Fúlàní dẹ̀ ń ṣọṣẹ́ lọ, wọ́n dẹ̀ ń pààyàn, and you call yourself a governor. That is why I say the majority of them, I want to go and serve people. Àpò ara wọn náà lọ serve. They are not for us, they are our enemy.
Ìgbòho á pè Ìgbòho, bàbá nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. A dẹ̀ ti yan àwọn èèyàn lọ́bẹ̀. Àwọn yẹn ti wà bí ìlú bí kìlómítà 3 sí ìlú yẹn, wọ́n dẹ̀ ń bọ̀ torótoró ni. Ọ̀nà ẹ máa ṣọ́ wọn. Tẹ́ bá ti rí pé wọ́n mú fún bọ̀, ẹ gbá mi láago. Bí a ti pọ̀ ọmọdé yẹn mọ̀ pé sà, àwọn yẹn ti gbéra, wọn ti information ti tẹ̀ wá lọ́wọ́. Olùṣọ́gà kò ní bàjẹ́ fún ẹ. Aago kan òru lọmọdé yẹn mọ̀ wọ Èkìtì. We flush all of them out. Níbo yóò ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí. Tẹ́ bá ń ṣe fáwọn bàbá wa tẹ́ ẹ mú jẹ, not this time around. Ọjọ́ kẹta ni mo tún gbọ́ pé bàbá ti wà lóńdó State. Ẹ̀yin tẹ́lẹ̀ ti kó àwọn alágbára jọ, Ìwéré Ilé náà ṣe ń fàyà lọ́wọ́. Go to Ìwéré Ilé, we want to see you. Ẹ̀yin mùmú, ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin dìdìrìn alájẹfẹnunu lẹ̀ bí ẹ̀dìyẹ, ẹ̀yin bomb bastard, ọ̀sìnwó ènìyàn, ẹ̀yin ọmọ ìrankíran. Kí ló dé tẹ̀ ń bínú Olódùmarè? Kò sẹ́ni tó bínú ẹlẹ́dàá tí gbé e fún. If you stand up, go against Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Ògìà, ẹ̀ ń bínú Ọlọ́run ni, torí òun kọ́ ló dára ẹ̀. Ó wọnú Yorùbá nation yẹ. Olùṣọ́gà tí ń bá parọ́ kó bá sọ pé bàbá Èkìtì irọ́ lẹ pa. Ó ní ẹ má gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ ti gbàgbé owó mi, mòrí ìmúṣẹ́ Maurice ni àbí Maurice. Sísá mi ọmọ Ondo ní London yẹn, 2 million àbí. Ẹsẹ̀kẹsẹ̀ lólóyè Ìgbòho ní ẹsẹ̀ ìdòwò yẹn padà. Báwo la ṣe máa jà fún ìlú wa ká tún máa gbowó lọ́wọ́ àwọn èèyàn? No, ẹsẹ̀ ìdòwò yẹn padà. Wọ́n pe wèrè kan ní wèrè ní. Wọ́n máa wọṣọ funfun káàkiri. Wọ́n máa sọ pé aláwo ni wọ́n. Wọ́n wọṣọ funfun káàkiri. Inú wọn dẹ̀ dọ̀tí. Inú wọn dọ̀tí. Olè ni wọ́n. Wọ́n pè ní báńgbọ́pàá. Wọ́n wá fi rùgbọ̀n wáìtì ṣẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀ mí báyìí. Kán lè pè wọ́n lóòótọ́ pé ẹni mímọ́. Bí wọ́n kúnlẹ̀ fún ni. Àwọn amúnibúni ẹran bíyẹ olè. Olè. Ló bá lọ, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, inú mi dùn. Ìyá Jagun was around. Ìyá mi tó wà ní ẹ má jẹ́ dárúkọ bí tíyà wà. Ìyá yẹn náà wọ Èkìtì ní aago 8 alẹ́. Ó ṣe ohun tó fẹ́ ṣe, deliver the message, deliver everything. Ìyá yẹn padà ní nǹkan bí aago 11 òru. Ìyá yẹn dé, ó dé bèsè ní aago 7 òru. Ìyá yẹn wà ń bẹ̀ nígbà tí bá ń bọ́ pa wèrè, ohun tí Sunday Igboho fi dọ̀tá wọn. Wọ́n á dẹ̀ jáde síta, àwọn ní ojúlówó Yorùbá, àwọn ní elders Yorùbá, àwọn náà fẹ́ ìtẹ̀síwájú Yorùbá. Àrà ló máa sọ́pa gbogbo yín, ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa bí gbogbo yín léèrè. Ìgbòho ní àwọn ń lọ sí, à ń lọ sí Ìgàngán. Wọ́n ní bá ń gbọ́pàá ní ẹ má ì lọ, ẹja gba bíi 2 million náà ká fi ṣètùtù 2 million. Ìgbòho ní ilé bàbá mi, àwọn wo ni mo tún fẹ́ gba 2 million lọ́wọ́ wọn? Ètùtù wo ló fẹ́ ṣe? Torí pé ọ̀dọ̀ àwọn Fúlàní tẹ́ ń lọ yẹ wọ́n lágbára wa, gbẹ́dọ̀ ṣe ètùtù ayé ká kíni. Ìgbòho ní ẹgbàgbé pa ètùtù, torí wípé Ìgbòho òjò rí, Ìgbòho ò jẹ́ kí bá ń gbọ́ pa á kó rí 2 million gbà ní Ìgbòho fi dọ̀tá bá ń gbọ́ pa á náà fi ń tùtùkùtù nígboro ayé. Òfò ló mẹ́fọ́ ṣe gbogbo yín pátá, òfò lẹ́ máa ṣe dànù. We are ready for you, all of you. Ẹ̀yin àgbà rédèrèdè tẹ́lẹ̀ ẹ̀fẹ́ kí ìran Yorùbá ó ṣètù. Àwọn ẹ̀ ló ń kọrúkọ àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba tó fẹ́ ṣe náà ń kọrúkọ wọn lọ sọ́dọ̀ àwọn ẹni bí. À ń gbọ́ fèrèfèrè pọ́ba ilé náà ti ń sọ̀pọ́tì wọn. Tẹ́ bá rí àwọn ọba tó ń pàdé sẹ́yìn, kì í ṣẹjọ́ wọn, àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Majority àwọn ọba yẹ òmìnira wù wọ́n, àwọn náà fẹ́ kó nú ìgbèkùn. Àwọn bíi bá ń gbọ́pàá ń bẹ lára wọn. Kò bí a kò dá mi mọ̀, ẹ̀rí wà. A lọ ṣe mítì nílùú ẹ̀ ni mo ti mọ̀ pé lóòótọ́ Kò dáa kéènìyàn ó gbogbo máa gbégbé òṣì. Àwa tá lọ ṣe mítìlá tó ń rent iṣẹ́, kò rówó rent iṣẹ́ àtá máa fi jókòó. Ẹ ìtọ́kàn lélẹ́yìí, ìtọ́kàn lélẹ́yìí. God bless you, Olùṣọ́gà, God bless you. December 21, 2022, Igboho Oòṣà saw his Mercedes Benz to fight against insecurity. Jọ model wo ni Benz yẹ? Olùṣọ́gà, bá mi kọ́ síta. Kì í ṣe Benz regular o, kì í ṣe Benz tẹ́bádélé Ìgbòho. Senator mi ò tí ní mọ́tò tó wà nílé Ìgbòho lọ́wọ́. Ní bá ń gbé pàṣẹ pé gbogbo eléyìí tí Sunday Ìgbòho ń ṣe yẹ, òun kọ́ ló kàn. Eléyìí tí bàbá Akíntóyè ń ṣe yẹ, òun kọ́ ló kàn. Ó máa dá kéèyàn máa gbọ́ advice as a retired army officer. Mo wá wò báyìí pé irú kàtàkàtà lè wọlé lè sọ bí a retired officers. Ìyẹn ní kò gbọ́n ni. Tó bá gbọ́n, wọ́n retire at major. Kí ló dé tó tẹ̀síwájú? Ọmọ tí ò tó ẹ di general nínú Nàìjíríà mi. Ọmọ tí ò tó ẹ ó di brigadier general, ó di major general, ó di lieutenant general. Ọmọ tí ò tó ẹ di general, ó fẹ̀yìntì nínú major, wọ́n lé ẹ̀ dànù. Ọmọ tó wípé bàbá Akíntóyè àti Ìgbòho wọn take advice ní bá ń gbọ́ pa, torí pé Ìgbòho òjò gba ₦2 million. Shame on you, shame on àwọn ọmọ oko Ilé Ifẹ̀. Àwọn majority of them, they are ọ̀dádá ni wọ́n ti ń bójú ìlú wọn jẹ́. Àdé àwọn ọmọ kọ́ wà bẹ́ẹ̀ dáadáa o. Ní ìkànnì pẹ̀ mí, Bàbá Èkìtì, Bàbá Èkìtì, lára àwọn alágbára tí Dúpẹ́ Onítìrí ní pé wọ́n àwọn tó superior ju Ìgbòho lọ ní o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ Ìgbòho tó ti wà nígboro ló bá pè mí, Bàbá Èkìtì, mo ní náà. Bàbá Èkìtì, mo ní náà. Bàbá Èkìtì, mo ní náà. Ẹ̀mí ló lẹ́ pè mí nǹkan 1 2 3 ńgbà tí mo wà níléèwé. Oní Bàbá Èkìtì, ọ̀rọ̀ Èkìtì, ọ̀rọ̀ àwàdà kọ́ lélẹ́yìí. Tó bá lè bá mi sọ fún Sunday, tó bá lè bá wa get bí 6.5 million. Mo ní ẹ̀ 6.5 million, òun máa fi rọ local AK-47 500. Mo wá ní number one, mi ò lè gbèrú ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ Ìgbòho, kò tiẹ̀ ní gbà á, lóun ń ṣe criminal. Number two, èmi gan ò fọwọ́ sí. Ó wá ní kí ló ṣẹlẹ̀? Mo ní number three, sir, the baba that we have follow, baba sọ wípé we do not fight war, we can go without war. Apẹ yín tọpẹ o. Ẹni bá ní Sunday Ìgbòho gbé igbálẹ̀, ẹni bá ní Májàsọ́lá gbé obì lẹ̀ tó ló fi búra fóun, kó wá jáde síta, kó wá jáde síta pé gbọ́ Májàsọ́lá ní dandandan ò gbọ́dọ̀ búra fún mi. Ìgbà táwa lọ sọ́dọ̀ ẹ̀, mi ò lè gbàgbé, akọkú fetí kò lé lẹ́nu pé bàbá, bó ṣe jẹ́ pé gbogbo ènìyàn lẹ́ ń trọ́ọ̀sì, ó léwu. Ó ní akọgun ìgbà tó máa dá akọgun lóhùn, ìyánsá general oníṣèbí iṣẹ́ Yorùbá ní gbogbo wa dìde pa fẹ́ ṣe. Àní bẹ́ẹ̀ ni. Oníta lẹ́ni tí ìṣe Yorùbá nínú wa kó tètè sọ o, kán sí géètì kó máa jáde. Tó bá mọ̀ wípé ó kàn gbélẹ̀ Yorùbá ni, ó ń ṣọmọ Yorùbá, kán tètè sílẹ̀kùn fún ẹ kó máa jáde, àáyọ̀ǹda ẹ. Kò sẹ́ni tó jáde. Ó ní ìyẹn fi hàn pé ọmọ Yorùbá ní gbogbo wa. Àní bẹ́ẹ̀ ni. Ẹ ó ní ẹni bá ti dalẹ̀, èmi ò ní sọ pé kẹ́nikẹ́ni ó má dà mí. Ẹni bá ti dalẹ̀, ilẹ̀ Yorùbá ló máa bí. Tó bá ẹni ẹgbọ́ gbogbo wa bá ṣe péjọ papọ̀ yìí, ṣé ẹ̀ ń jà torí Ìgbòho ni? A ní rárá. Kílẹ̀ torí ẹ̀tẹ́ fi ń jà? A nítorí ilẹ̀ wa ni. Ilẹ̀ wa bíi ti bó a fẹ́ gba orílẹ̀-èdè wa. Tẹ́nìyàn kan bá wá dà wá ńkọ́, ta ló máa wá bàjà fún wa? Ní ilẹ̀ Yorùbá yẹn máa bàjà, òun ni ó ti tán. Ẹni bá ní Sunday ọmọdé yẹn mọ́ gbé igbálẹ̀, gbogbo gbà kalẹ̀ tó ní èyí àbáwí gbọ́gbọ́ lọ gbọ́ngbọ́, èyí àbáwí gbọ́gbọ́ lọ gbàǹgbà, àtùmọ́paradà ní tígí àlà tó mú obì tó gejẹ tó fún tó kó gejẹ pé o lè ní o ti búra fún mi o, kó ń tọ̀ jáde síta kó wá sọ. I challenge ẹni yẹn kó jáde síta kó wá sọ.
Òun lẹ́bi rí ọ̀rọ̀ tí gbogbo wa jọ sọ ní ọjọ́ àná pé ṣebí ilẹ̀ Yorùbá la dìde fún, ẹni bá ti dalẹ̀ ilẹ̀ Yorùbá ló máa bí. Òun ló ń ja Saheed ọmọ Bọ̀tá lógun, òun ló ń ja Omíyalé lógun àti Sunday Arọ, òun ló ń jà wọ́n lógun. Wọ́n dẹ̀ tí ì rí kankan torí wọ́n bá jẹ, wọ́n bá mu, wọ́n jẹpo ẹ̀, wọ́n jata ẹ̀. We fight for the Yorùbá nation. Sunday Igboho dẹ̀ ń fi owó ara ẹ̀, owó oògùn ara ẹ̀, ó fi ń bọ̀ wá. Èèyàn kan wá dìde, ó wá ń gbógun tì í. Ẹ rò pé ilẹ̀ Yorùbá ò ní jà? Á jà, á jà. Inú mi dùn. Àwọn tí ò rí Ìgbòho ìgbà tó dé Germany tó ṣe fídíò tó rìn lọ, tó dára mú ìyá mi tó yọ̀ sí lọ́wọ́, tó mú dání, àwọn abiyamọ tòótọ́. Ẹ̀rí kó máa rìn kó máa ṣe pẹ́kúlẹ̀ pẹ́kúlẹ̀. Ẹ̀yin tẹ́ sọ pé ìbọn bà lẹ́sẹ̀. Tẹ́ bá rí ńgbà tí bàbá mi wà ní Kútọ́nù, ẹ jẹ́ n tún gbé wá síta. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ rò pé májàsọ́lá ò láṣọ ní ìṣó. Ẹ̀yin ẹlẹ́lẹ́yà, ẹ rò pé májàsọ́lá ò láṣọ tí ó wọ̀ ní yẹ̀yẹ́ náà tù. Ó nítorí èrè ìdí tí májàsọ́lá fi ń wọ níkà. Ó ní èrè ìdí, èrè ìdí yẹn lẹ́ máa mọ̀ lénìí. Àwọn tó ń gbé káàkiri pé ìbọn bà lápá, ìbọn bà lẹ́sẹ̀, egbò ń bẹ lẹ́gbẹ̀ẹ́. A rí ìgbà tí májàsọ́lá máa bá wa sọ̀rọ̀ tó jẹ́ pé ordinary singlet tí ò ní apá lọ́mọdé yẹn máa wọ̀, tá a jọ máa fi sọ̀rọ̀ káàkiri, tá a dẹ̀ máa receive àlejò. Ǹjọ́ kan mo wá bí wọ́n lè rí bàbá, ẹ máa tá a fẹ́ ya fọ́tò ẹ lọ́wọ́ onírara, ẹ jẹ́ káwọn ènìyàn máa rí báyìí. Kò sí fọ́tò má jà kankan bí báyìí ṣá. Ẹ pé inú fóònù kejì ló wà. Màá gbé sórí Facebook, ẹ máa rí. Ọ̀pọ̀lọpọ̀ yín ti rí. Níkà ní májàsọ́lá máa wọ̀, níkà ló máa wọ̀ ní díẹ̀ tàjọ máa fi ya fọ́tò àjọ máa. Ó wà mí báyìí, ó wà mí báyìí, rẹ́múrẹ́mù rẹ́múrẹ́mù, jigijigi. Alẹ́ yẹn níbi ẹ̀ ní kúre sẹ́, ẹ̀ ní kúre, ẹ̀ ní kúre. Òǹrè ṣé ń wo? Wọ́n ní ìbọn bá lẹ́sẹ̀ kò lè rìn dáadáa mọ́. Òǹrè o, Ìgbòho mo dì mọ́ yẹn, ó dì mọ́ Ìgbòho. Mo ya táàpù anointing, anointing tó ju anointing lọ, anointing ṣe rere. Òǹrè o, kí lẹ̀ ń wò nídìí Jagunlabi? Níkà ni wọ́n, ó pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀, á pọ̀ bẹ́ẹ̀ tá a lọ. Òǹrè, this is Ekiti team. Àwa máa ń lọ Kútọ́nù bí ẹni lọ sóko ni. À ńgbà tá a mọ̀ pé gbóòótọ́ dání. Òǹrè, akọgun òòṣà, akọgun Ìgbòho òòṣà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn. Kí lẹ rí yẹn? Níkà ni. Ó ní èrèdí tó àwọn tó sọ pé ìbọn bá ó fò fẹ́ǹsì ní gbogbo ẹsẹ̀ ní bábu ẹ̀yà ti ya. Òǹrè, òǹrè, inú mọ́lẹ̀ lẹ́ ń wò yẹ, ẹkùn ọkọ wọn. Kí lẹ́ ń wò yìí? Níkà. Àṣírí ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá ò ní bò. Ẹni sọ pé òun àti èèyàn kan náà gbé fún fẹ́ǹsì kọjá. Ẹni tó dẹ̀ sọ fún wa wípé ní alẹ́ ọjọ́ yẹ tí wọ́n bá sọ wípé Ìgbòho máa escape, wọ́n á sọ pé ẹni rẹ̀ lọ. Ó ní kí àwọn tó wà níwájú ilé tó bẹ̀rẹ̀ ìbọn, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé yẹn náà ti surround, wọ́n ti gba ẹ̀yìn àtẹ̀yìn àtọ̀nà tó gbẹ̀yìn wọlé. Làwọn àmì yẹn ti wà ń bẹ̀ pé tó bá lẹ́nu ọ̀nà Àbújá kan tó fẹ́ gbà jáde síta. Mo wá ní wọ́n mà ní wọ́n gbé yín fò fẹ́ǹsì ni. Wọ́n wá níta ni mo wá dárúkọ. Ojú mi báyìí ló ṣe ponítọ̀ pé à ẹgbẹ́ lágbájá, wọ́n ní ìwọ àtẹ̀yàn kan lẹ́gbẹ́ mi fò fẹ́ǹsì. Ẹni yẹn bá ní èmi kẹ̀ tí mo ti wà lórí ìdùbúlẹ̀ ló bá kẹ́pẹ̀ mọ́lẹ̀. Ẹni tó sọ bẹ́ẹ̀ kò ní í ṣe rere láyé. Ẹni tó sọ bẹ́ẹ̀ bó ti ga ó máa wálẹ̀ ni. Pé gbogbo àwọn tó wà nínú ilé yẹn lálẹ́ ọjọ́ yẹn, Kò sẹ́ni tó mọ̀ bí Ìgbòho ṣe jáde ń bẹ̀ yẹn. Kò sí, kò sí pé kò sí. Ó ní nígbà tó gbogbo ẹ lọ tán, táwọn yẹn lọ tán, tó kó wọn, ó ní àárọ̀ ọjọ́ kejì nígbà tó ń gbóhùn aláyé lórí kíní lọ́kàn balẹ̀ pé yẹ́ ọ̀gá mi ò kú, ọ̀gá mi escape. Ó ní kò sẹ́ni tó mọ̀ bó ṣe lọ. Egbò wà lẹ́sẹ̀ o, ìbọn ti bà lẹ́sẹ̀. Ìgbòho rèé o, ó wọ ní Germany, ọmọ ọlọ́mọ, ó tún yan ó flengẹ́ jos. Ẹjọ́ ẹ̀yin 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 ojúlówó ọmọ Yorùbá gidi tẹ́ ń fẹ́ ìṣerere, tẹ́ ẹ ní ìran Yorùbá ò ní parun, mo fẹ́ kẹ́ ẹ bá mi organize yẹ from Germany to England, England to Spain, Spain to where? France, Italy. Ẹ máa gbé káàkiri. Thailand yẹn ní ká ẹ bá mi ṣọ́ra, ibẹ̀ láyọ̀ Brown olórí burúkú ẹni bí ibẹ̀ ló wà. Ẹ gbé ọmọ Adéyẹmọ káàkiri Europe kan lè mọ̀ pé ìdánjúdán lọ, ọmọjọmọ lọ, ọmọ tó sọ tí wọ́n sọ tán ni kí bá mi tó tàtàkù sí Amẹ́ríkà. Àwọn Amẹ́ríkà ti ń retí, àwọn ọmọ ológun Amẹ́ríkà ń retí. Ó bọmọ kí. Ó bọmọ kí. Another Igboho is a counterfeit. Another Igboho, another Sunday Igboho is a counterfeit. Another Alápàjí is a counterfeit. Ọ̀pọ̀ la gbé oyè tábíjọyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ, tó sọ wípé oyè táwọn jẹ́ oyè fashion ni. Ọmọ Adéyẹmọ Òṣọ́ is stand by Yorùbá, say our heritage must not perish. Stay away for them. Irọ́ ni wọ́n ń pa. Ẹ̀yin ará Ìwéré Ilé, àánú yín ṣe mí, tèmi ṣe Ọlọ́run o. Ọlọ́run ó kó yín yọ o. Àwa fúnra wa la fọwọ́ ara wa fà o. Ntọ́wọ́ wa ò tó àti fi gọ̀ǹgọ̀ fà á, ó dẹ̀ ti dálé wa lórí báyìí. Kí ni ká wá ṣe o? Ìgbòho ò sí nílé, bẹ́ẹ̀ pé Ìgbòho àníjẹ́ ó dáhùn. Ọ̀hún títí gbogbo wa bá ronú pìwàdà kẹ́ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Ó dìgbà tẹ́ bá mọ̀ pé ẹnu ni Dúpẹ́ Onítìrí ń lò, ó ń gba ọmọ Yorùbá ni, ó ń fa ìrìn àjò ọmọ Yorùbá sẹ́yìn ni, kò fẹ́ kí ìran Yorùbá ó ní ìṣerere. Ògo tọ́lọ́run ọba mi fún ìran Yorùbá, Dúpẹ́ Onítìrí ò fẹ́ kárí lò. Ó dìgbà tí gbogbo yín bá mọ̀ wípé ìgbésẹ̀ tí Dúpẹ́ Onítìrí ń gbé, ó tún fẹ́ kó wa lọ sínú oko ẹrú tí ìran Yorùbá ò ní bọ́ nínú ẹ̀ láéláé ni. Yóò dára fún yín, ojú ò ní tì yín. Ó tún dọ̀la. You are blessed. Another Sunday ọmọ Adéyẹmọ Májàsọ́lá Ìgbòho Òòṣà. Another Sunday Ìgbòho Òòṣà is what? Counterfeit. Ojúlówó ọmọ ń bẹ ní Germany lọ́wọ́lọ́wọ́. Aládìgún Aládìsá ó ń bẹ ní Germany lọ́wọ́lọ́wọ́. Alápàjì International, Akéwìjì General, People's General, ọmọjọmọlọ, ògo àgbáyé ó ń bẹ nílùú Germany lọ́wọ́lọ́wọ́. Yóò dára fún yín, ògo yín náà máa bú jáde because you stand for the Yorùbá, pé Yorùbá ò ní kú, a máa délẹ̀ lérí, ẹ̀yin náà máa délẹ̀ lérí o. Ògo yín ò ní wọ́ ọ̀kú, ẹ̀ ní ṣerú ẹgbẹ́ káríra láyọ̀. God bless you.